An-Nàìjírí al-Afriki al-Alami, Baba Sheikh Adam.
Ridwanullahi alayhi.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn ni ẹni tí à ń pè ní Babalágége.
Ayyakumullah.
Àwọn sì làkọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ jẹ́ bàbá ní kinní kan.
Akramakumullah.
Ẹnìkan ò jẹ́ ṣáájú wọn rí.
Pé ká máa fi, pé a máa fi ó kọ bí kan ti sára yẹn táwa
Ká máa fowó kọ bí kan ti sára yẹn, Mọ̀lánà Sheikh Adam ni. Àwọn náà sì kọ́kọ́ jẹ́ Al-Ilori.
Allahu akbar.
Àwọn ni wọ́n kọ́ fi Al-Ilori síbi ó kọ wọn láyé. Ọ̀gbọ́.
Tí kálukú padà tiẹ̀ wá fẹ́ mọ́ mú kọlu.
Torí gbogbo tíra bàbá ní kò sí tíra tí mo wà láfiláyé tí n kọ́ sí wípé Al-Ilori.
Ayyakumullah.
Àwọn làkọ́kọ́ bẹ́ẹ̀ yẹn bá ń jẹ́ Al-Ilori, tó bá fi kó kọ rẹ̀, Sheikh Adam lọ́kọ́ ni ká ṣe ìntisáàbù ìlú ẹni, ara ẹni sára ìlú ẹni. Ẹlẹ́ẹ̀kejì, Babalágége, àwọn náà làkọ́kọ́ ẹni tí
wọ́n kọ́kọ́ jẹ́ bẹ́ẹ̀.
Tó ní kálukú náà fi wá ní bàbá ní kíní, bàbá ní
kíní, bàbá láwo, bàbá ń kókó, bàbá ń sásùn.
Kálukú náà wá yọ.
Tún gbọ́ yín kún.
Èyí tí mo wíwùn, ẹni tí ó bá já mi kọjá mi kọ́ wa mú àkọ́kọ́ ọrú ẹ̀ wá.
Bàbá ní kíní tó bá kọ́kọ́ rí. Wọ́n ya mú wa.
Tó wá mú àkọ́kọ́ ọrú rẹ̀ wá, àwọn nù.
Ayyakumullah.
Náà òun ló fà tó fi já sí pé yóò máa já sí wípé ìmáa jẹ́ ọmọ Babalágége, ọgbọ́, yóò máa strange létí ẹlòmíì nígbà tí ọmọ ibi tí ń bọ̀ wá. Olùsí ọmọ kéwú ni òsì mọ ibi tí ń bọ̀ ni ọmọ bí ó ti ké. Ẹni tí ọba ti lè ṣe ntìsáàbù ara ẹ̀ sí ọ̀dọ̀ àfa rẹ̀, ìpìlẹ̀ rẹ̀.
àfa rẹ̀,
Ẹlòmíì lè ní ẹsẹ tí ọmọ pé ọmọ baba Lágòdì, tí fi ń pé ọmọ baba Lágége, tí bá yẹ kó máa ní ọmọ baba Lágòdì ni.
Wàláhì, àwọn kan sọ bẹ́ẹ̀.
Máa dàlá òun mo ti wá fún wọn lẹ́sìn jò ní ìwé pé ìwọ náà ma orúkọ rẹ, o ti yé báwọn, kí wọ́n tó máa pé abúlé ádámà kó tó dáhùn.
Kó tó dáhùn.
Kó tó ṣe náà.
Bàbá rẹ jẹ́ Yusuf, wọ́n
o ti yé báwọn, ẹ̀hẹ́n, ọ wà máa fi kíní yẹn tì nakil fu'adaka àìsù shi'ta minal awa. Ibi ọba wù ọ́ ló lè mú ọkàn rẹ lọ pẹ̀lú ìfẹ́, kó darí ìfẹ́ rẹ lọ. Àmọ́ mal hubbu illa lil habibil awwal. Kò sí ìfẹ́ tó jẹ́ jìdòjìdò fún ọmọ tí bá ń ṣe ìntìsáàbù ara rẹ̀ sí bàbá tó bí gan, tí ó wá lè ṣe ìntìsáàbù ara rẹ̀ sí bàbá àbí àwọn tó jẹ́ ṣé fọ́fadà lẹ́ máa pè.
Bẹ́ẹ̀ni, babalá babalá.
Baba ńlá baba, ó ti yé báwọn. Àwọn ẹ̀hẹ́n ẹni tí ń bá ń jẹ́ àwọn míì ń bẹ tó yẹ pé wọ́n máa jẹ́ orúkọ family name.
Family name.
Ó ti yé báwọn. Wọ́n máa jẹ́ family name. Àwọn kan lẹ́kọ̀ọ́ ní wọ́n máa pe kọ̀sọ́kọ́.
Kọ̀sọ́kọ́, àwọn bẹ̀gọ́ rẹ̀ ń bẹ.
Àwọn bẹ́gọ́ rẹ̀ ń bẹ.
Lọ́dọ̀ wa ń bí.
Lọ́dọ̀ wa ń bí. Àwọn ìkúkúrú ń bẹ.
Ìyá.
Sẹ́tgẹ́t.
Àwọn salati.
Àwọn salati. Ó ti yé báwọn, ọmọ akóyá salati ni mí. Tí wọ́n bá ń bí wọ pé ta ni wọ, kọ́dà tó o bá jẹ́ kàdíríyà, ó ti bá wọn ní alqadiri asọ̀láàtì. Èyí wọn ni wípé ọmọ àfa sàláàtì lòun níbi kọ̀dìríyà. Kẹ́nìkan wá lóun jọ ọmọ àfa sàláàtì kọ́ máa fi kún un pé èmi lọ́mọ àfa sàláàtì, káwọn kan máa wú mọ́ dákọ̀ àfa sàláàtì máa àwọn ńgbà tó jẹ́ pé àwọn àfa tiẹ̀ ò sí pè wọ, àwọn àfa rẹ̀ ò yanjú débi tó lè tira rẹ̀ mọ́ wọn lọ́rùn.
Àwọn àfa rẹ̀ ò ṣe fi ṣe fáàrí.
Ẹ̀ ẹ̀ ṣe fi ṣe fáàrí. Ó ti yé báwọn. Naam, èyí ò jẹ́ pàtì ẹyọ kan. Pàtì ẹlẹ́ẹ̀kejì ni wípé pàtì àkọ́kọ́ òun ni kí wọ́n sọ òun ni pé baba Sheikh Yahya òun là fà tèmi.
Ayyakumullah.
Àmọ́ baba Sheikh Yahya ò ní nǹkan kan nígbèsí ayé wọn lẹ́yìn ọba tó ní wọn àtànábì wọn. Ó ti yé báwọn. Tí wọ́n bá ní kí ní ìgbésí ayé Sheikh Yahya, baba Sheikh Adamu ni.
Rahimahullah.
Kọ̀ wá sí aburú ń bi kí tí n bá ti sọ wípé ọmọ baba Lágége, ọmọ baba Lágòdì ti wà ń bẹ̀ ọ̀tọ́mátìkì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Torí pé wọ́n máa béèrè wípé ibo ló ti ké wọn lọ́dọ̀ Shehu Yahya Lágòdì, wọn ni sáyé bẹ́ẹ̀ ọmọ baba Lágége ni lóòótọ́. Torí Shehu Yahya, ó ti yé báwọn, ọmọ baba Lágége ni wọn. Ó ti yé báwọn. Ó wá ń jásí wípé family name gbogbo wa òun ni baba Lágége. Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, èyí ṣe tí ò fi dákọ tí ò pé ọmọ bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Tí o máa pé bàbá rẹ̀ ní kó máa wù.
Mo ti wá sọ fún jò ní pé ana Abdulwasi Salman, ó sì yé báwọn, asadul wa'izin Wọ́n wá fi kún wípé ọmọ Babalágége, torí pé àwọn tó bí èmi, àwọn bàbá tó bí àwa, ó ti yé báwọn, wọ́n yọ́nú sí ká jẹ́ ọmọ Babalágége, tọ́ra báwọn tó bí wa, ìfẹ́ táwọn tó bí wa ní sí Sheikh Yahya tí wọ́n ní sí Mawlana Sheikh Adam, tí wọ́n wá rí i pé ń bi ààyè ní jìnnà láti débẹ̀, wọ́n á ní Sheikh Yahya, afa Yahya, ọ̀dọ̀ Sheikh Adama ló ti ké.
Ayyakumullah.
Ó ti yé báwọn, ẹ̀yin ọmọ mi náà lè ké lọ́dọ̀ Sheikh Yahya.
Shehu Yahya. Àgbẹ̀yìn sá.
Ẹ́.
Bàbá ṣé Ádámù náà jowú
ni wọ́n láyà bàbá Sheikh Yahya.
Ayyakumullah.
Tó yẹ kí gbogbo ẹni ó nífẹ̀ẹ́ Sheikh Yahya láyé, Sheikh Adamu ni wọ́n torí ẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Náà torí ẹ̀ nífẹ̀ẹ́ wọn.
So to get ìfẹ́ táwọn bàbá tó bí àwa wá níhùn, tí wọn ò sì gbìn sí wa lẹ́mìí wípé Sheikh Adamu o báyìí lórí láì dá, Sheikh Yahya o báyìí lórí láì dá, la fi lè sọ pé ọmọ Babalágége ni wá.
Ayyakumullah. Ayyakumullah.
Èyí ń kọ́kọ́ jẹ́ ẹ̀yọ̀ kan. Ẹni tínú bá wá ń rún lérí èyí òun tẹ́lẹ̀ rẹ̀ bá fẹ́ yí.
Ipe àṣẹ ń jọ bàbá Lágége.
Kọ́ wa sọ ọ́ lójú mi. Njọ́ tèmi rẹ̀ bá wá pàdé, ọ wá challenge mi pé atáyé ṣe mọ́ sọ̀rọ̀ kan lẹ́yìn rẹ̀, èyí ṣe tó ń jọ Babalágége, èyí wàá ju èyí wàá bí wọ pé tá ń bàbá tiẹ̀ tó kọ̀ wọ́n ń kéwú, Babalágége ń bàbá tèmi nídìí kéwú.
Ayyakumullah.
Ó ti yé báwọn.
Ayyakumullah.
Kìí ṣe di bíbí. Ó ti yé. Mọ̀lánà Sheikh Adamu wa ń jẹ́ alabu ruhi.
Ayyakumullah.
Alabu arruhi, wọn wá ní spiritual father.
Father. Láì pé òpònú kan wíńdò ní pé àwọn ọmọ ogun ọmọ tíṣẹ́ Ádámọ̀ bíi kò sí wọnú wọn.
Kò sóhun náà, òun ti yọ rẹ̀ kú ń bẹ̀ tẹ́lẹ̀.
Ayyakumullah.
Ọ wá fẹ́ yọ èmi náà, má yọ mí, èmi ń bẹ nínú wọn. Èmi ń bẹ nínú abna Sheikh Adam.
Ayyakumullah.
Ó ti yé báwọn.
Ayyakumullah.
Abna Sheikh Adam arruhi aw arruhiya.
Ayyakumullah.
Abna'uhu ruhiyan. Abna ana min abna'ihi ruhiyan. Ọgbọ́.
Ayyakumullah.
Baba Sheikh Adam wa sọ jẹ́ ń dá lóhùn, kò yí kọ kátìrà Sheikh Adam ni tó fi máa yí pé ọmọ baba Lágége ni mí. Mọ̀lánà Sheikh Adam wa ní alẹ́ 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 ẹ̀ alẹ́ alẹ́ ukhuwatu al-Islam akwa min ukhuwati al-arham.
Ayyakumullah. Islamic Brotherhood ó dáa ju ọmọ ẹ̀yà
ọmọ ìyá ti ẹ̀jẹ̀ lọ, ti wúbu lọ.
Ẹ̀jẹ̀ lọ.
Ó ti yé.
Ìjọba yẹn
Alaburọ̀hí, ìjẹ́baba fún ẹ̀mí ẹni ọ̀rọ̀ bá ẹ̀mí yàn. Ó ti yé báwọn. Tọ́ra àwọn bàbá, àwọn òbí wa máa ń sọ fún wa, sì máa sọ fún wa léèwé pé lẹ́yìn bàbá tó bí ni tíṣà, òun tó ni bàbá kejì.
Ayyakumullah.
Ó ti yé báwọn. So bẹ́ẹ̀ yẹn bá wá ń jẹ́ ọmọ bàbá Lágége, ẹni ó bá jẹ́ ọmọ mẹ́ríkàsì tó bá yìí takò yìí ń fún mi, ó ti yé báwọn, òun tọ̀ òun ọyọra rẹ̀ kú nù àbùnà o Sheikh Adamu.
Ó kú nínú ọmọ bàbá Lágége.
Torí kìí ṣe sẹ́wọ̀n pa nàbí Adamu àtàkọ́kọ́ náà, àwọn ọmọ tó bí, ó bí àwọn ọmọ tiẹ̀, àyè bẹ̀ kọ́, wọ́n wá ń pè àwa ní Bani Adam.
Ayyakumullah. Ṣé ẹni tó bá kó nínú bàbá Lágége, ó ti kú lára wa, kì í ṣe mẹ́gàsì mọ́, ó ti kú lọ́mọ bàbá Lágége?
Ntọ́ wa ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé àwọn wo ni ọmọ bàbá? Ǹjẹ́ gbogbo ọmọ Markaz lọ́mọ bàbá Lágége? La, kò rí bẹ́ẹ̀.
Ok, ṣé mẹ́gàsì àti ọmọ bàbá Lágége tún pín lọ́tọ̀ ni?
Wọ́n yàtọ̀ síra wa.
Ayyakumullah.
Daraja tí ń bẹ láàrin kéèyàn jẹ́ markasiya àbí kó jẹ́ ọmọ bàbá Lágége, ọ̀gbọ́.
Ayyakumullah.
Ọmọ bàbá Lágége Àti markasiya, ó yàtọ̀ síra wọn.
àti markasiya.
Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ òun ni ó fi mọ farku tí ń bẹ láàrin mùsùlùmí àti mùmìnì, daraja Islam àti daraja iman.
Ayyakumullah.
Ó ti yé.
Náà.
Gbogbo ẹni yòówù láyé tí bá ti ń kọjú sí kébìlà, mùsùlùmí ni tí ń kírun bẹ́ẹ̀. Ó ti yé báwọn. Yẹsùm, yusalli, yahujju, Ọlọ́mọkà.
ń kírun, ọlọ Mẹ́kà.
Ó ti yé báwọn.
Náà.
Wàyùsákì.
Ń ṣe mímọ́.
Ẹ̀hẹ́, yuzaki, ó ń ṣe mímọ́, ó sì yọjọ́ dà fún ọjà rẹ̀. Wàyùzaki, ń ṣe ń fọ ẹ̀mí rẹ̀, ń ṣe gbogbo ẹ̀ lópin ìgbà tí ń bá ń sàṣkárò, ń ṣe tàṣọ́wùfù, ń ṣe gbogbo ẹ̀ lópin ìgbà tí ń bá ti ń ṣe yìí tí ó bá tí kọjá pẹ̀lú ọkàn rẹ̀ síbi dárájà ìmán, tí ìmánì ó bá ti dúó dáadáa pẹ̀lú ọba tó ní, Àlè tí pè ní mùmìnì, yóò sì máa jẹ́ mùsùlùmí. Mùsùlùmí wa pọ̀, mùmìnì ò tó nǹkan.
Ayyakumullah. Mùsùlùmí pọ̀.
Mùmìnì ò tó nǹkan. Níta nàbí sì ń wá, mùmìnì ni wá.
Ayyakumullah.
Ọgbọ́.
Ayyakumullah. Bó wàá ní kí ni ṣe wá ṣe déédéé pẹ̀lú mẹ́ríkàsì?
Ẹ̀hẹ́n, ẹni tó fi ṣe déédéé pẹ̀lú markasi ni pé gbogbo ẹni ó bá ti kéwu markasi, Markasi ni.
Ayyakumullah. Mẹ́ríkàsí yá nìyẹn.
Markasi yanu.
Tó bá ti kéwú tó wọ blue.
Àwọ̀ blue, òkè lóyún bẹ́ẹ̀, Agége ni o, òkè bòmí ni o, gbogbo bẹ́ẹ̀ Gbogbo àwọn ẹ̀ka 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 tó bá wù ú lè ti ké.
Mubashara ni àbí wà Mẹ́kàsì.
Tọ́lá àwọn èèyàn fẹ́ máa dà á pọ̀ wípé gbogbo ilé kéwu tó bá ti jẹ́ ẹ̀ka markasi lọ́mọ bàbá Lágége, kò rí bẹ́ẹ̀. Mo da ọ̀rọ̀ nínú ọ̀gbọ́.
Akramakumullah.
Mo da ọ̀rọ̀ yẹn nù.
Kò rí bẹ́ẹ̀.
Mo nàbàzà rẹ̀.
Ayyakumullah.
Kò rí bẹ́ẹ̀. O ti yẹ báwọn kí la ń pè su'ul tafahum, àsìgbọ́ èdè, àsìgbọ́ ọ̀rọ̀, àbí ká ní àsìsọ ọ̀rọ̀. Wọn ní ká pé gbogbo ẹni ó bá ti kéwú tí bá ti ń wọ búlù, ó ń wọ búlù, kò wọ búlù, pé ṣé fùrúwù markasi ni gbogbo wọn máa jí ọmọ bàbá Lágége rárá.
Wrong presentation nìyẹn.
Presentation ni àyà ní sì fi dànù pẹ̀lú àdìlà kùránìyà ni.
Ayyakumullah. Gẹ́gẹ́ bí àfẹ́ ẹlẹ́rìí.
Ẹ̀hẹ́n, á fi àdìlà kùránìyà á fi dànù.
Kì í sọ̀rọ̀ àwòye.
Torí wípé kéwú tá a ké, kéwú Sheikh Adamu ni, Sheikh Adamu ló sì ní markas, láàfin jọ ń jẹ́ Markasiya.
Markasiya.
Ńgbà tá a bá ní gbogbo ẹni ọba ti wá kéwú Sheikh Adamu lọ́mọ bàbá Lágége, ẹni ó ké tó wá bẹ̀rẹ̀ sí bú Sheikh Adamu ńkọ́?
Ẹni tó kéwú mẹ́kàsì.
Ó wá bú Sheikh Adamu àfa rẹ̀.
Bú sí Ádámù.
Ń bú àfa rẹ̀. Ẹni ó kéwu Sheikh Adama tí wọ́n ń bú bàbá Mudiru tòní, tó jẹ́ pé eré àga Sheikh Adamu gan, bàbá tó kọ́ wọn kéwu ló dìde ń bẹ̀ lọ́mọ wọn bọ́ síbẹ̀ ló jòkó mbẹ̀, ọ̀wọ́n ń bú ọmọ àga tí ọmọ jòkó òun ló ń bú, ó sì ń bú ẹni ó ní àga ni. Ó sì kéwu bẹ̀, ó jẹ́ ń bẹ̀, ó mú ń bẹ̀, ó sì dájú kọ bẹ̀.
Akramakumullah.
Ẹni tí ń lé ọmọ àfa rẹ̀ kí wípé àfikọ́ ọmọ àfa òun, àfikọ́ ọmọ àwọn kú láyé fóun láyé ṣe bàbá Mudiru.
Tí ń fa burú.
Pé bí ọba bí ọmọ àwọn ọba kú láyé, òun ò lè rí dáwúlà tòun, òun ò ní rí lò. Tí bàbá Mudiru ó sì dí dáwúlà ẹnìkan lọ́wọ́ pé ọmọ lò ń kẹ́ ọgbọ́, gbogbo ẹni yòówù tí ń bá ń firú nǹkan báwọn lé bàbá yìí kì Wọ́n sì kéwù mọ́ríkàsì, òun tọ̀ ń jẹ́ màrìkàzí ni.
Tá kéwú mẹ́kàsì. Kì í sọmọ bàbá Lágége.
Kì í sọ ma bàbá Lágége. A gbọ́dọ̀ yanjú èyí hùn torí wọ́n fẹ́ máa dàpọ̀ àwọn èèyàn ọ̀ma. Òtí èèyàn gbọ́dọ̀ yanjú rẹ̀ náà. Kí la fi yanjú rẹ̀? Òun ni wípé Anabi Nuhu aleyhi salatu wa salam, fúnra Ọlọ́run ló ṣe correction fún Nuhu. Òun àdán Nuhu láti mọ̀ wípé kìí ṣe gbogbo ẹni ó kéwu mọ́ríkàsì lọ́mọ bàbá Lágége.
Akramakumullah.
Àìsàn wa béèrè pé àwọn wo lọ́mọ bàbá Lágége, ìwọ náà ó ti mọ̀ mà. Gbàtà anabi wa Nuhu aleyhi salatu wa salam tó ní wípé òun ò tiẹ̀ tún wá mọ̀ wípé eléri bú lọ́mọ tóun bí, ó ti yé kọ́ mà. Ó wá di wípé Ọlọ́run ní kó kó àwọn àjọ rẹ̀, kó kó wọn kọjá lérí omi, kó kó wọn sínú ọkọ̀ ojú omi. Ó ti wá kó gbogbo wọn bẹ́ẹ̀. Ó ti wá òjò tọ́lọ́run sì ṣàdéhùn pé òjò ń bọ̀ wá o, òjò ìyá òde o, àwọn tó bá ti wọnú ọkọ̀ rẹ̀ nìkan ní ọ̀la, ẹni tí ó bá ti wọnú ọkọ̀ rẹ̀ ò ní là o. Tẹ́lẹ̀ bó ti wá kó wọn sínú ọkọ̀ tí múra tọ́kọ̀ ó sì lówó ọ̀kánkán ọkàn rí ọmọ rẹ̀
tó dá dúró.
Ẹ fanada Nuhu nibunahu fahuwa fi ma'azilin ya bunayya irkab ma'ana wala takunanna minal gariqin. Bóyá bẹ́ẹ̀ náà ni kọ́lọ́hún fèrè jì mí ibi tí n bá sì wí mbẹ́. Ìwọ máa mi irkab ma'ana, wá gun ọkọ̀ ọ̀la, máa bọ̀ wá gun ọkọ̀ ọ̀la rè. Má wà nú àwọn tí ó parẹ́ lónìí torí wípé àwọn èèyàn fẹ́ parẹ́. Òjò tọ́lọ́hún sọ pé ń bọ̀ wá, òjò ìyà, òjò òfò, òjò àdánwò, òjò àgbákò tí ó pa gbogbo nǹkan rẹ́, òjò náà dé tán. Ọmúgbọ́ sọ bẹ́ẹ̀, ẹ wá wo nǹkan níjọ́ òun nínú wù tó mà wípé lérí bú ọmọ lòún bí. Ó fẹ́ ṣàánú ọmọ ẹ̀ tẹ́lẹ̀, ó tún wá mọ̀ wípé nọ́mbà 1 lérí ibú ọmọ ni. Àkọ́kọ́ ni wípé ó kọ́kọ́ pe bàbá rẹ̀ lọ́dẹ̀. Bàbá anjọ́ ńlẹ̀ márùn, Ọlọ́run bá wa sàlékún dáadáa wa. Ó ti bàbá anjọ́ ńlẹ̀ márùn, àwọn ni wọ́n jẹ́ kí a mọ̀ wípé ẹnu gbólóhùn tó wí ni ó ti yé báwọn, ó lè ní bàbá àwọn dàrú nu.
Ayyakumullah.
Ó ọ gbọ́.
Ẹnu gbólóhùn tó wí yẹn.
Ó lè ní bàbá àwọn dàrú, ó ní bàbá, ó ní bàbá mi ẹ̀ máa ṣe ẹ̀kọ́ onúsà. Wọ́n ní tùmọ̀ ń tó wí nù ni. Òun lọ́mọ tí ń bá ń tako Tó lóun wọn tako àfa àwọn tí ó sì lẹ́rìí. Àfa rẹ ní òkè ń tó tún máa nu kéwù èyí tó dúró ké ń lé kéwù ń wọ́n yẹ pé jálàbí lẹ mójútó ń jọ náà. Níbi mi àbá wà ń lé kéwù kọ́ máa kéwù ó ké yanjú torí yọ padà hàn. Èyí náà ń jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ń lé kéwù lónìí, ẹ dúró ké yanjú fa. Má jẹ́ ọjà sí wípé lé kéwù náà lọ wà, ìwọ yìí náà ló ti sáré mójútó jálàbí. Jálàbí ò ṣe iṣẹ́ kan tí yàn ṣẹ̀ṣẹ̀ ń kọ́ kéwù kọ́ yanjú náà. Bó ti gbà ṣe jálàbí tó gbà máa jẹun àti bó ṣe gbà máa pa irọ́ fáwọn èèyàn, ó ti yé báwọn. Ṣètánì ọ̀lànà yìí ń fún ọ, àmọ́jọ́ Ọlọ́run ọ̀la ọ̀nà kéwú fún ọ ná. Ẹlòmíì ọ̀wá dúró kọ́lọ́run ọ̀lànà kéwú fún un. Ṣètánì ní ń pè pé ọ̀nà wo làá gbà rówó. Yóò wá padà yọ lẹ̀ ńjọ́ tí dáwọ́là rẹ bá dé, yóò máa wá hàn lára rẹ wípé àṣewọ̀n ò dúró kéwú tán. Òun ni bàbá wa tò ní wá ń tíráì láti máa wá sọ fún yín pé ń tẹ́ ẹ̀ dúró kí ń lé kéwú tán òun ẹ̀ tó gbọ́. Ẹlòmíì ò tún wá lóun ń takò mùdírù. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Kí ló fi wọ́n? Kí ló fi takò wọ́n? Kí ló ní lọ́wọ́ tó lè fi dìbọ́ǹgì tí bàbá bá wí?
Akramakumullah.
Lẹ́yìn kọ́ gbọ́n tí wọ́n wí kí ọ̀run láwọn àfa wa sọ báyìí. Ọ̀gbọ́.
Ayyakumullah. Èsì tí ọmọ Núhù fún.
Èyí tó máa Núhù fún un.
Ní sọ pé bàbá àwọn dàrú.
Ó lè bàbá àwọn dàrú. Bàbá ayé òun lè márùn lọ sọ bẹ́ẹ̀.
Akramakumullah.
Ó ti yé báwọn. Ẹ mà kí bàbá náà wọ́n mọ Yorùbá tí wọ́n fi tú tẹ̀fsírì. Torí wọ́n bá Sheikh Adamu ṣe púpọ̀. Ọ wá wí pé yá ó ní pé sàháwì ilà jabalin, sàháwì ilà jabalin. Ọlọ́run lọ bí òkè kan tó ń wò lọ́kànkan o. Ya'asimuni minal ma, òkè ń ní ọ̀là mi ní ọ̀sán mi. Ẹ wo ibi tó ti pe bàbá rẹ̀ kí bàbá rẹ̀ ọ̀gbọ́n. Ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n bàbá mi ṣe ní dàrú ẹ̀gbọ́n mọ́ ni. Sọ́kọ̀jú omi òun wá lè là yín bí àwùjọ ńlá tó fẹ́rọ̀ yìí ni. Àbí kẹ́ ẹ gun òkè tí omi ò lè, tómi ò lè gun bẹ̀, tí ò lè rí ibi gun bẹ̀, òkè tó ga kọjá kágbàrá ó débẹ̀. Ó ní ọlọ́láyé màkàn bàbá òun. Bàbá wa ń sọ fún ọmọ rẹ̀ wípé la asima al-yawm min amri Allahi illa man Rahima. Ẹ̀wọ̀n nǹkan.
Kò sí òkú lónìí.
Kò sí asim, kò sẹ́nìkan tó lè gbani tó lè sọ́ni lónìí inú àṣẹ amúrú Ọlọ́run tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Ìjà Ọlọ́run ló fẹ́ dé yìí. Àfẹni Ọlọ́run bá fọwọ́ ara rẹ̀ kẹ́. Àwọn tí ó sì kẹ́ làwọn tó wà nù ọkọ̀ méjì ni àwọn àfáà tu àwọn mímọ́. Àásìmù yẹn o lè tu ní aláwásínì fáìlì tó gbé wá ní aláwásínì fáìlì wípé kò sí azim ẹni tí ó dáàbò bò nínú àṣẹ tòní àfẹni Ọlọ́run bá kẹ́. Ó sì lè tú kó o gbé sí mansila maf'ulu kọ́mọ̀jẹ́ la ma'zuma al-yawm, kò sẹ́ni tí ààbò lè wà lórí ẹ̀ lónìí. Alákọ̀ọ́kọ́, kò sẹ́ni ó lè dáàbò bẹ nìkan lónìí àfẹni Ọlọ́run bá kẹ́. Ẹlẹ́ẹ̀kejì, kò sẹ́ni tí yóò rí ààbò lónìí ma'zum illa man rahimallah, àfẹni Ọlọ́run bá ń kẹ́. Ibi tó ti mọ̀ yún ibẹ̀ níbi àyà tí ń sọ wípé khuliqa min ma'in dafik. O ti máa lọ́dọ̀ ẹ̀yìn ọlọ́mọ akéwù, khuliqa min ma'in dafik. O ti bá wọn dáfíkù ni ọ wà ní aláwàsí ní fáìlì àmọ́ ń dà màfúwòlù ló gbé sí khuliqa min ma'in madfuk, ma'in madfuk.
Akramakumullah.
O ti yé.
Ayyakumullah.
La ma'suma al-yawm, kò sẹ́ni ó lè ráàbò lónìí àfẹ́ni Ọlọ́run bá tó bá kẹ́. Tó ńgbà ọmọ ọ̀gbọ́ tó sàtakú wa kana minal mugraqin, ó padà wà nínú àwọn tó padà tẹ̀rí. Ọmọ yòówù tí ń bá ń wí pé òun ó gbọ́ àfa àwọn lẹ́nu, òun náà wà nínú àwọn mugraqin.
Nínú àwọn tí ó tẹ̀rí ló wà.
Yóò wà nínú àwọn tí ó ṣègbè tí ó tẹ̀rí. Bó ṣe lè wò kí ó rí, bó ṣe lè wò kọ́ ọmọ kéwú tó, ó ti yé báwọn, yóò parẹ́ mọ́ la. Ìmọ̀ wọn máa sá kúrò lára rẹ̀ díẹ̀díẹ̀, àti yóò sì máa bọ́ lára rẹ̀ níwọ̀nba. Yóò wá kó èyí tí bá ń fowó rà. Ọgbà àbẹ́yìí tí wọ́n máa pe àwọn èèyàn wípé ẹ pàdé wa, ogun yẹn bá wá àwọn èèyàn tí wọ́n pọ̀ kí wọ́n pàdé wa, kí wọ́n lè máa pa á dé. Léyìí tí baba Lágége kì í ṣerú ẹ̀.
Hayyakumullah.
Àbí kọ́ pàdé àwọn èèyàn lóde kọ́sáré máa rẹ́ni sáwọn tí kì í rẹ́ni sí tẹ́lẹ̀.
Ọmọ afa gbogbo yẹn mọ́ra.
Èyí ń bọ́ díẹ̀ díẹ̀ nù. Ọ̀gbọ́.
Ọ̀padà máa ń wáyé fún ẹ.
Nam, èyí ń ní ó jẹ́ ká mọ̀ wípé àwọn kan ń bẹ tí wọ́n jẹ́ ọmọ Markaz tí wọ́n yẹ sọ baba Lágége, tí wọ́n ò tó bẹ̀ kún ó pera wọn lọ́mọ baba Lágége.
Tó wọn náà máa tó kọ sílé
Torí wọn náà máa tọ́ ọkọ sí baba Lágége tàná.
Àìmáyé ọmọ akéwu Sheikh Adamu tó ní Sheikh Adamu sẹ̀wọ̀n àjẹ́ olè máa ń sọ̀ kánjọ ní kọ́ ọmọ ké eléyìí ibú ọmọ akéwu ní pa àfa rẹ̀ sẹ̀wọ̀n. Eré rẹ̀ ọ̀dà níbo ti wíwùn.
Àfa rẹ̀ sí ọ.
Àfa rẹ̀ sẹ̀ ọ́, kí lè àfa rẹ̀ wù lè ṣe fún ọ? Bá àfa rẹ̀ bá tiẹ̀ ṣe ó mọ̀ mara ni, ó fi ra àlùbáríkà, ó lè rí òun láwà nìkan láyé kó ní baba alágbàjì sẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ sì ń jẹ́ lé kéwú ju tiwa lọ.
Ìyá mi làwa jẹ.
Wọ́n tún dé mi sẹ́kẹ́sẹ́kẹ́ nù.
Bẹ́ẹ̀ni, wọ́n sì padà dèèyàn.
Ìyá kò mọ̀.
Àwọn tọ́já sí wípé ike ike ni wọ́n mú wọn túláàsì ni wọ́n ike. O ti máa kí wọ́n gbọ́dọ̀ dèèyàn, ọ gbọ́dọ̀ dèèyàn, wọ́n gbọ́dọ̀, ọ gbọ́dọ̀ jẹ́ tọ́lọ́hún.
Ìyá kò mọ̀ la. Wọn lè rẹ́tí kéwú ẹni tó mú túláàsì kéwú.
O ti yé wọn kọ́ wa ní sọ wípé ìyà tó ń jẹ ni àní áá Ọlọ́run bá wa kẹ́ baba alágbàjì káì, gbogbo ìgbà ni wọ́n máa ń nà wá ká lè rí báyìí lónìí. Ẹlòmíín wá ní àfa àwọn nà ó ńgbọ̀ òun wà nílé kéwú, tóun bá ti wá pàdé àfa àwọn ni òun ó ṣe àbùkù fún gbogbo ọmọ kéwú tó bá wò ó lè rí bẹ́ẹ̀, kò ní lọ́mọ kéwú tí ó mójú tiẹ̀ náà.
Wọ́n sábùkù fún Subhanallah.
Ìyẹn ṣe bẹ́ẹ̀ bá fẹ́ ni.
Subhanallah.
Ọmọ fi sọ́njú ní ìwé pé ebó ń wá sí ni kó wá náà, nkálukú ọmọ àṣẹ ọba ti gbọ́ wá sí má pé wọ́n kan lọ́mọ wá sí ṣe gbọ́ tẹlùmíì náà kọ́ sàǹfààní mbẹ́. Wa Ànábì ní rahimallahu umurahan hada ilayya uyubi, Ọlọ́run bá ṣàánú ẹni ó fi láì fi mi kàn mí pé alágbájá ò ṣe é dà. Ànábì ní Ọlọ́run kó ṣàánú ẹni bẹ́ẹ̀. Naam, ẹni ọba ti jẹ́ mọ̀náfìkì tí ń bá ti ń ṣe ti bàbá lágége lójú, àwọn mọ̀náfìkì ń bẹ nù àwọn mọ́ríkàsì náà, kọ́dà nù àwọn tó ké lágége.
Mọ̀nàfíkì ń bẹ nu wa.
Mo ń bẹ nù wọn. Tó yẹ pé tó bá ti rí àwọn ọ̀tá mùdírù, Ọlọ́run sì ṣe ayé ti da ayé kínní mídíà ń gbé. Bóun lóun ò gbé, àwọn èèyàn ń bá gbé.
Bẹ́ẹ̀ni.
Bí à ń ba àwọn ọba ẹni tí ń lépa burú bàbá lágége, tí ń lépa burú ara rẹ̀ kí lára wọn. Tó yẹ pé gbogbo ọjọ́ tó bá ti jí láyé bíi kó gbúrò aburú lérí àwọn ọmọ ẹni. Irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n pàdé lóde láwa bá wọ́ ẹ̀tún wá ń rẹ́rìn-ín.
Ẹ̀rẹ́ ìṣera yẹn mọ̀ dìmára.
Ẹ̀tún wá jọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wo lẹ̀ jọ ń sọ bí wọ́n yìí bá ṣe lérí bu ọmọ akéwú.
Ó tún dọ́dọ̀ àwọn alágé wa ní tí wọ́n lò ń
Èèyàn kì í bọ́ tá àfa rẹ̀ sí. Ọlọ́run bá wa sàlékún dáadáa fún Saheed Òṣùpá. Ó ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọlọ́rẹ́ mi ni Òṣùpá ló pin.
Akramakumullah.
Ó sì rí inú ọ̀rọ̀ Sheikh Adamu ni.
Ayyakumullah.
Ó ti yé báwọn. Tí bàbá ní àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta ni wọ́n, ọ̀tá rẹ̀ náà sì ní mẹ́ta ni wọ́n. Ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ni ọ̀gbọ́. Ọ̀tá kí là ń pè ọ̀rẹ́ ọ̀tá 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 rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ni ó máa jẹ́. Ẹni bá ti mú ọ̀tá rẹ̀ lọ́tà,
Ọ̀rẹ́ lòun náà.
Ọ̀rẹ́ rẹ̀ ni ó máa jẹ́. Ó ti yé wọn pè báwọn. Èèyàn mú ọ̀tá àfa rẹ̀ lọ́tà ni bọ́ bá jọ́ ọmọ kéwu eléri rẹ̀ tí èsì eléri ibú ọmọ kéwu. Ibi wọn bá ti yẹ̀yẹ́ àfa tiẹ̀ ni wọ́n máa lọ. Ọ̀gbọ́. Wọ́n máa yẹ̀yẹ́ àfa rẹ̀ lójú rẹ̀, ó sì jòkó ń bẹ̀. Ọ wá nílé, kí ló mú ọ kọ́kọ́ lọ òde nìna?
Bẹ́ẹ̀ni, kí ló wá dé bẹ́ẹ̀?
Ìyẹn tó bá tiẹ̀ di ọ lójú tán á ju ọ bẹ́ẹ̀ tó wá rí pé ọ̀tá àfa mi rè ìyẹn kò sì dáa kó kú ń bẹ̀.
Kò yẹ kó
Àfi tó bá máa pọ̀ láyà tó lè fi dájú kọ́ lójú agbo.
Tó ta
Bírú Sheikh Adamu Yahaya.
Adamu
Irú àwọn yìí ni wọ́n lè lọ́rú àyè ni.
Bẹ́ẹ̀ni.
Àbírú àwọn alájí onílé márùn wọ́n pàdé ọ̀tá bàbá alágége, wọ́n yìí sọ fún pé eléri ibú ni ọ́, wọ́n kọ́ sọ báyìí ń jò ní.
Bẹ́ẹ̀ni.
Tóun gan òun gan òní lè jòkó yóò máa jósẹ̀.
Ọ̀tá ni ó yà sá fún wọn.
Àbírú èmi yìí náà.
Ó pàdé mọ̀lánà, ọ̀tá ni ó yà wọ.
Àmọ́ wọ́n tọ́ ọmọ yìí pé òní nírú nǹkan báwọn, ó ti yé báwọn, ara jù ń bẹ lára rẹ̀. Ó ti yé báwọn, ọwọ́ àràjì, ó ti yé báwọn, kò yẹ kó o máa lọ bí tí ọ̀tá àfa rẹ̀ bá wà. Ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀ nú ọmọ akéwù kìí sọ ọmọ bàbá Lágége, kò gbọ́dọ̀ pé rẹ̀ bẹ́ẹ̀. Ọ̀gbọ́.
Akramakumullah, pọ́ìntì kan nìyẹn.
Àbíkẹ́ni kan sọ̀rọ̀ sí bàbá Lágége tòní àbí tàná, ó ti yé báwọn, káwọn ọmọ kéwù gidi ọmọ wa fèsì. Bẹ́ẹ̀ nìkan bá ti sọ̀rọ̀ bàbá Lágége nísìnyí, ẹ sáré rí èsì níṣẹ́jú kan ní nahadọ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ sí Abdul Fatai Yasin.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ ibẹ̀ lẹ́ẹ̀tì ma bóun nílé kéwu nahadọ̀ tàfà Abdul Fatai Yasin, lẹ́ẹ̀fì ma kílà Abdul Fatai ó fi ṣe tàṣíṣù lé kéwu ẹ̀.
Kí náà fi ṣe foundation ẹ̀.
Pẹ̀lú ìfẹ́ Sheikh Adam lè ṣe foundation rẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀tì máa rí èsì tọ́, ẹ sáré máa rí èsì, ẹ sì máa lágodi tèmi lọ́dọ̀ tèmi yẹn àtọ̀dọ̀ àwọn mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ọgbọ́.
Ayyakumullah.
Ibẹ̀ ọmọ akéwù kan wà nígbà náà wípé àtọ̀tún àtòsì àwọn àfa wa náà ni wọ́n eré rẹ̀ dàrú bó ti wí.
Wọ́n sì wọ́n yá kàyà.
Ọ̀tún àtòsì wo làfa rẹ̀? Ìmọ̀ lọ́tún àtòsì jẹ́ àfa rẹ̀. Ṣé kó wọ́ ọmọ àfa àtọ́kọ́ òun kéwú?
Bẹ́ẹ̀ni.
Bàbá ò lè jẹ́ kó fẹ́ bù lówó.
Ọ̀tọ̀ àtòsíbò.
Ó lè bá owó bàbá.
Náà àwọn yìí wọ́n ṣe mùnáfìkì làwọn yìí, àwọn yìí sọ ọmọ bàbá Lágége.
Kò jẹ́ léegun jẹ́.
Ẹni ẹlẹ́ẹ̀kejì làwọn tí wọ́n kéwu márkàsì tọ́já sí wípé àdáwà ni wọ́n fi hàn sí bàbá tòní. Gbogbo ẹni bá ń bá bàbá mùdírù tòní sọ̀tá kìí sọ ọmọ bàbá Lágége tàná.
Àgbà mẹ́gàsì ọ̀rọ̀ rẹ̀ oṣù méjì.
A ní gba márkàsì lọ́wọ́ rẹ̀, àmì yìí sọ ọmọ bàbá Lágége, torí kí márkàsì ní bẹ lára rẹ̀ yóò sì máa rùn lára rẹ̀. Pálù bárkàsì Ádámù ló gbé ọjà lé ẹni, Ọlọ́run ó sì gbà padà lọ́wọ́ rẹ̀.
Wọn náà rí yóò deny.
Àmì yìí sọ ọmọ bàbá Lágége. Ẹ má pẹ̀lú àwọn báwọn lọ bàbá Lágége mọ́. Ọ gbọ́.
Àgbọ̀ yìí.
Ẹ má pè wọ́n bẹ̀ mọ́.
Akramakumullah.
Èmi mọ̀ sọ, èmi wọn bàbá Lágége mọ̀ sọ bẹ́ẹ̀.
Ọmọ bàbá Lágége ló wí bẹ́ẹ̀.
Ń padà bọ̀ wá bẹ̀ ni.
Akramakumullah.
Àyè pẹ̀lú èèyàn báwọn lọ bàbá Lágége. Ọmọ pẹ́ni tí bá ti ń bá bàbá tòní sọ̀tá, ń bínú bàbá tàná nù. Iṣẹ́ bàbá tàná òun lọ fẹ́ dànù.
Bẹ́ẹ̀ni.
Kì í jẹ́ pé mùdírù gan, mùdírù àtẹnìkan ò ní ẹsẹ̀, iṣẹ́ ààyè ni gangan ló fẹ́ destroy. Ọ̀gbọ́.
Àgbọ́yé, àgbọ́yé.
Ọmọ tí ń mọ iṣẹ́ bàbá rẹ̀ lọ́wọ́,
Òun ni wọ́n ń takò.
Òun ni wọ́n wá ń takò lọ fẹ́ kú ń bẹ̀ lójijì, tó yẹ pé wọ́n ni wọn ò ní rí mọ́. Ẹni bá ti ṣerú èyí hùn, ẹ má pẹ̀rú wọn ní ọmọ Bàbá Lágége.
Bàbá Lágége. Iyakumullah.
Eléyìí ń jẹ́ nàṣíà fún àwọn tí wọ́n ń kó gbogbo ẹ̀ pọ̀ pé gbogbo ọmọ márkàsì lọ́mọ bàbá Lágége.
Pé ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ ní tí bàbá fi lẹ̀ àti ẹni tí ń bẹ láyé bàbá, ọmọ mẹ́kàsì ni.
Ọmọ márkàsì èyí sọ ọmọ bàbá Lágége.
Gẹ́gẹ́ bíi pé àwa mùsùlùmí àti mùmíní.
Daraja iman ó ga ju daraja Ìsìlámù lọ.
Iyakumullah.
Naam.
Kí ló wá dé tẹ̀ máa ń fèsì fáwọn tó bá bú bàbá Lágége?
Ọlọ́run jọ da fún ọ. Níta àfi ń fèsì fáwọn tí ń bàbá Lágége ni pé ṣe é rí àwọn èèyàn ọ̀dà, aksaru nasi la ya'qilun wa aksaru nasi la ya'lamun.
Wọ́n ṣòfò làákàyè wọn.
Wọ́n sọ̀fọ̀ làákàyè. Am tahsabu anna aksarahum yasma'una aw ya'qilun in hum illa kal an'am. Ọlọ́run ní wọn yàtọ̀ fẹ́ràn. Gbogbo ẹni tí bá ti ń dájọ́ tí ò dáa, ó ti ẹni tí bá ń ṣe tàkímù tí ò dáa, pé èyí ṣe tí wàhálà àwọn ajónlé márùn pọ̀ àti jákèmẹ́lẹ̀ àti ẹsẹ̀ àlùnáka.
Gbogbo ìgbà náà máa ṣe
Gbogbo àwọn bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ sí mùdírù, ṣé túláàsì ni kẹ́yìn ó fèsì ni? Ṣé túláàsì ni káwọn ó bú mùdírù ni? Kó tó sáyé ọ̀gbọ́.
Akramakumullah.
Ṣé mùdírù lọ fa ayé wọn lọ́wọ́ ni? Àbí mùdírù ni òjò wọn ráyè tí wọ́n ṣe? Ẹni tí ó bá yàn án da látọ̀dọ̀ Ọlọ́run kọ̀ yàn án da fún rẹ̀ ni. Bàbá tòní ò pé kẹ́nìkan má lọ. Torí kìí ṣẹni tí wà òde máyà. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Kìí ṣẹni tí wà Òde máyà.
òde mẹ́yà.
Náà ẹni ọba wa bú mùdírù, àwọn èèyàn ò rí ibi àbòsínú, wọn ò rí pé ó ti bú mùdírù, nkálukú ọ̀dà kẹ́ wọn ò ní sọ fẹ́ ni ó bú mùdírù wípé èyí tẹ́ ẹ ṣe nǹkan dáa, ẹ bá ti ṣe bẹ́ẹ̀ kọ́ wá jáde pé tọ́ mo ti bá àwọn àfa àwọn agbágbá wí wípé tán ṣe wọn ọ̀dà, àwọn náà sì gba mistake wọn, wọ́n ṣe gbẹ, nkálukú ó sì dákẹ́ tọ́ mistake ni wọ́n wá ṣe bí gbà táwọn ọ̀gbọ́. Bí àwa bá wá fèsì wọn wà ní baba Jackman, èèyàn má tún jọ́ dàrú mẹ́jẹ́ àtúnṣe ni nígbà òun dàrú, èyí ṣe tó ní ó túnṣe.
Ẹ tuntun látọ̀dọ̀ tiẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ máa wí ihun náà, eré yín ọ̀dà.
Alábòsí ni ṣe ń ṣe báwọn.
Alábòsí ni.
Adájọ́ kì í dájọ́ báwọn.
Kò sádájọ́ tí í dárú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé àwa máa èyí tá à ń ṣe tọ́yẹ pé ẹni tó bú baba Lágége, tó bú mùdírù yẹn, inú ti àwọn fáǹsì rẹ̀ ó dùn ipò wọn bú mùdírù, wọ́n sì hó.
Bẹ́ẹ̀ni, wọ́n máa jubilate.
Inú wọn dùn pé inú wọn dùn ibi wọn bá jókòó wájú rẹ̀, tó bá sọ̀rọ̀ kan sí mùdírù, wọ́n sì hó.
Lọ.
Ọgbọ́.
Ayyakumullah.
Báwa bá wá fọ èsì ọ̀rọ̀ ni torí bóun ti sọ̀rọ̀ òun, àwọ̀ ọ̀gbádùn mọ́ kí á àfa wa lọ sọ̀rọ̀ sí i, ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n náà ti ké tó yẹ kó fún lápọ́nlé.
Shut up. Wọ́n á tàbùkù ẹ̀.
Wọ́n á fẹ́ gbaṣọ lára àfa rẹ̀, á ń dun àwa bẹ́ẹ̀ pé á eléyìí bú ọmọ kéwò ní ọmọ abọ́ṣọ lára àfa rẹ̀. Ó ti yé báwọn á kí ló rí lọ́bẹ̀ tó waru ọwọ́, kì í ṣe tó waru sọwọ́ kọ́, tó waru ọwọ́.
Tó stop ni.
Ee náà àwọn máa wò pé ah, ntọ́sọ yìí ọ̀dà, àṣìrẹ́ni bá wa sọ pé ntọ́sọ ọ̀dà, àwọ̀ wa mú èsì Kọ́ńbọ́ọ̀kì tó ṣe ní tọ́sọ, àwa jùlù gbì, tàbá wa jùlù, àwọn yóò máa pè wá pé àbá táyé ṣe kọ̀yẹ́ kẹ́yìn ó tún sọ̀rọ̀ mọ́ a èyí ṣe tó ń sọ ibo wọn ti sọ̀rọ̀ tí wọ́n yé ti gbèsè gbogbo ayé kọ́dẹ̀ èbó.
tó ṣe déédéé tó sọ. Bẹ́ẹ̀ni.
Question and answer.
Ń bẹ.
Ó ti bá alkalamu wa jawabuhu. Ẹnà bá wá ju kàlámù ńlẹ̀, ọgbọ̀dọ̀ máa retí jawabu.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó fẹ́ bú bàbá Lágége, máa retí èsì. Ó ti yé, èsì òun èsì yìí pẹ́.
Bẹ́ẹ̀ni. Kódà
Bó o tó jáde mí lọ́la nísìnyí, ó tún gbèsè rẹ̀.
Àyàkùnmọ̀lá, ẹlòmíì ti mọ̀ pé tí ń bẹ sọ̀rọ̀ sí Babalágége, Jákèmọ́lì ó.
Ẹ̀hẹ́n, wọ́n náà ti mà.
Automatically fúnra rẹ̀.
Nítorí báyìí fún wọn tó sọ̀rọ̀ ni àwọn máa wí pé ẹni tá a lè, ẹni tó lè sọ̀rọ̀ sí bàbá Lágége tá a ní dá a lóhùn, lẹ́ni tá a bá rí wípé ìdí èèyàn rẹ̀ ọ̀ká há ọ̀gbọ́ làákàyè rẹ̀ ò jiná, number one. Ẹlẹ́ẹ̀kejì, kò sámi ìdí èèyàn lára rẹ̀, bóyá àwọn òjé èèyàn fámìlì ẹ̀rí òun nìkan làkọ́kọ́ tó ń wá bí ó ti dìde. Tá a bá wá ní ká dá a lóhùn, àwọn èèyàn wà tara àdá lóhùn ni àwọn yóò tún wá wò òun náà, wọ́n wá dá a mà.
Yẹn kò mọ̀ tiẹ̀ nu.
Ó ti bá wọn, ìwọ lọ fẹ́ fọwọ́ ara rẹ̀ fà á jáde wọn.
Ó kẹ́ jòkó bí ẹlẹ́dẹ̀ tó wà.
A wàá fi yín òun lẹ̀, yọ máa wá jẹ́ pé ìzáná tọkọ zẹ̀fíhù fàlà tujibuhu wa khayrun min ijabatihi.
Sukutu.
Èsì tiẹ̀ tó ń sọ̀rọ̀ láti jẹ ẹ̀rín.
Ó ti bá wọn, èyí tó ń sọ̀rọ̀ láti jẹ ẹ̀rí òun nu.
Ẹlẹ́dẹ̀ ló àpò.
Ó ti bá àtẹni wọn fún lówó ni pé wọn fún jákèmá, àtẹni wọn fún kinní kan, wọn fún kinní kan. Èmi kan wò wọn ni pé àwọn eléyìí yóò lógo ń fámìlì rí, wọn ò yàn dáadáa látọ̀dọ̀ Ọlọ́run wá. Àkọsẹ̀jáyé wọn tí Yorùbá tún wò, wọn ò tún rántí wò ó, kọ́dà bí ọ̀tọ̀ súnà léwò ó, padà máa tọrọ àforíjì. Ọ̀gbọ́ àkọsẹ̀jáyé tí wọ́n máa wí wọn, kọ́dà bí ọ̀tọ̀ súnà léwò, Ọlọ́run fèrèjì hàn kó wò pé ìjọ yàn re. Ó ti yé báwọn, tọ́ba ti wá rí pọ́ yàn re, kọ́ bá dáa fún ọkọ̀ òjòkó ńlẹ̀ jẹ́jẹ́, kọ́ máa wá bẹ Ọlọ́run dànù, kọ́ bọ́ sẹ́ni mídíà pé ó fẹ́ bá ẹnìkan fọ èsì. Ìwọ́ tó bá yàn fèsì wọ ọ̀hún dà. Ọ̀gbọ́, wọ́n dáwọ́ dátà fún ọ ni. Ẹlòmíì ọlọ́mọ akéwú tó yanjú tó lè bá a fèsì ọ̀rọ̀, yóò ẹsẹ̀ máa fi owó ráwọn èèyàn káàkiri wípé lágbájá yín sanwó dátà fún ọ, bá ń dájá kúmọ̀ lóhùn. Èmi tó sì ní wọ́n já lóhùn yìí ìdùnràn ọ̀gbọ́.
Akramakumullah, asadul waizi.
Ìdùnràn.
Abẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́ wọn. Gbogbo àwọn tó
Asadul
Èmi yẹn sì gbọ́ wọn wá gbé lágbájá kan bu ẹni ta ni tó ń jẹ́ báwọn.
Kọ́lá àtàwọn ẹlẹ́kùnlé yàyà àgbọ̀ wa.
Kíní kan lẹ́nìkan bu ọ̀tá ni à ń tún jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah, ìbéèrè méjì kan ló kù, ẹ̀jẹ̀ asáré yọ̀ kan bẹ́ẹ̀ o.
Náà.
Ẹ mọ̀ pé a ní táwọn kan, àwọn tó bá bú Babalágége, ẹ fún ẹ lésì. Àìlú màá ní tí n bá bú Babalágége mẹ́ta àsìkò kan, ẹbí lèmi rẹ̀, mo lẹ́nu àti sọ̀rọ̀ sí fámìlì mi.
Ok, ẹni ọba wí báwọn, ẹni ọba ní tí n bá gbà Babalágége, bá gbà Babalágége kọ̀kẹ́ wọ́. Ó ti báwọn, ẹbí ni wa máa bá ṣe parí nǹkan wa, á aláìdáni ọ. Nítorí fi jẹ́ aláìdáni pé èéṣe tí wọ́n ń tọ́, èéṣe tó fẹ́ ba ẹbí rẹ lójú jẹ́, ó tu ẹbí ká ni. Olúwa ní Adarahman, èmi lọ́ba Àjọkẹ́, wàhálì ìrọ̀hìmù, okùn ẹbí rẹ̀.
Ẹbí rèé.
Istakọ́tuhu min hizmi, istakọ́tuha min hizmi.
Inú kọlọ̀ ni ó wà.
Ó ti báwọn.
Inú kọlọ̀.
Wàmán wàzọ́làha wàzaltuhu, wàmán kọ̀tàha bàtàtuhu.
Akramakumullah.
Ó ti yé báwọn.
Hayyakumullah.
Ana Rahman, èmi lọ́ba Àjọkẹ́, wàhálì ìrọ̀hìmù, okùn ẹbí rẹ̀. Òun lè lo rahimu yẹn, òun ló fi lò ó, ló gbé wá ní tanis, torí wípé obìnrin láàánú jù. Okùn ẹbí, àánú gbọdọ̀ wà ń bẹ̀. Ọlọ́run ní mo yọ látara Rahman. Ẹni ọba yìí da okùn ẹbí pọ̀ yìí dàpọ̀ mọ́ ẹni ọba yìí gé okùn ẹbí. Èyí ṣe tí wọ́n fẹ́ gé ẹbí tó yẹ pé ń gbò ní fámìlì ní èyí tó yẹ kí ẹni tó wá jẹ́ bọ̀dá rẹ lọ́wọ́ amúgi ló tì í bọ̀ lójú àwa gbagi lọ́wọ́ rẹ, ọ̀wá ń pín gbà ní àfi ilé ká fi gílẹ̀ fún ọ. Ọgbọ́.
Hayyakumullah.
Ọwá nígbà náà ká fi gílẹ̀ fún ọ, táwa fi wèrè kalẹ̀ kí ó sòkú yẹ bó ṣe wù ni, kọ́ kó sì máa jẹ òkú ìyá rẹ̀. Wọn nígbà náà torí pé òun ló bí.
Hayyakumullah.
Ẹnìkan ò ní jẹ́ ẹbí irú ẹni bẹ́ẹ̀. Ó ti bá wọn, ọwá ní má dá sọ̀rọ̀ fámìlì, má dá wàlẹ́ àlùkù wa, gbogbo wa ẹbí ni wa. Báwa bá wa fèsì fún ẹbí, ń fọ èsì fún ẹbí nù. Báwo la ṣe jẹ́ bí ọmọ àlọ́rin ní Sheikh Adam, ọmọ àlọ́rin làwọn náà. Àfa Alimi bàbá gbogbo àfa Alimi lọ́sẹ̀ wálẹ̀.
Ọlọ́run jẹ́ àrí pé ibi tó gbàjẹ́ bínú torí èmi ò pé aka ọkọ rẹ̀ àká àkájà dáwọn bẹ́ẹ̀.
Wọn tó wọn kò ṣe kì í ṣe bí báwọn ẹbí ipá ńjọ́njọ́ máa lù. Àyè tó ńjọ́njọ́ máa márkàsì. Ẹbí náà nù.
Ẹbí nù.
Ìtumọ̀ ẹbí wọn.
Kí wàá lẹ lọ́rọ̀ rẹ̀ ṣe déédéé nú ẹbí báwọn.
O ti ọwa àti irú nǹkan báwọn ṣe déédéé bí ìgbà tí Abu Lahabi tó wá dájú kọ ànábì pé tabban laka ya Muhammad.
La'natullahi alayhi.
Ògo fámìlì wọn. Ọkàn fẹnu àtẹ́lù ni. Ọlọ́run ní tabbati yada abila, Ọlọ́run ló bá fèsì.
Gbogbo ẹni wọ́n bá pèrè ẹ̀ lẹ́bi baba Lágége tí wọ́n ń dájú èébú kọ baba Lágége, Ọlọ́run ni wọ́n máa fèsì pé tabban laka. O ti yé sọ wá di pé nísìnyí wọn gbọ́dọ̀ tako èmi pé mi sọ baba Lágége.
Bẹ́ẹ̀ni.
Torí nù dárájà mùmí ni mọ́ wa.
Ní Bàbá ti kú.
Níbi tí ń lọ nù. Èmi yẹn ṣe mùnáfìkì bíi tiẹ̀. Èmi ti kú ọlọ́dún náà márkàsì. Bẹ́ẹ̀ nìkan bá bú baba Sheikh Adam, bọ́ bú baba Mudiru tòní, èmi yẹn gbádùn. O ti bá wọn oúnjẹ yẹn lọ lẹ́nu mi bẹ́ẹ̀ làlájọ ń lè márùn.
Àwọn mọ̀lánì sọ ọmọ kí ó jẹ́ sọ pé wàhálà fáwọn náà pọ̀. Ẹ jẹ́ ká fà.
Eléyìí bú ọmọ akéwù nìyẹn máa kí wàhálà fáwọn náà pọ̀ ọgbọ́.
Ayakumullah. A jẹ́ pé Abúlá bíi ti mẹ́ríkà sí ni.
Abúlé àbí markasi nù. O ti gẹ̀ẹ́tì báwọn àwa yìí ọmọ Babalágége. Wọ́n wá pé ìhun ní bá wọn bọ̀ nínú jẹ́ tó ní ó sì níwájú Babalágége. Ee, mo tún tún un sọ nísìn, jẹ́rìí rẹ̀ ọmọ dàrú. Kódà tó o bá tún fi kún ọkọ mi tó dákọ Abdulrasu Jackman, tó o bá fi kún, ó ti bá wọn ajá sí pé ọmọ àlè ni ọ́. Àfi kó o fi kún. Èyí tá a wí yìí náà, wọ́n náà gbọ́dọ̀ fi kún tó bá jẹ́ pé o dúró bẹ́ẹ̀ fún bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Torókọ yìí pé kẹ́nìkan má tún jẹ kì í sọkọ tí mo tilẹ̀kùn rẹ.
Bẹ́ẹ̀ni, kọ́lẹ̀ ẹni tẹ́ bá tiẹ̀ rí tó tún dúró re, tó bá tún jẹ́ pé àwọn tó tún ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ẹ̀ mọ́ pé ìwọ máa jẹ́ Babalágége.
Wọ́n máa jẹ́ Babalágége.
Àbá àgbà Sàtárù ń jẹ́ ọmọ bàbá Lágége.
Ọmọ Babalágége.
Ẹ ọ̀sẹ̀ bàbá ya Satar.
Ọmọ Babalágége.
Abẹ́òkúta oníwàásí àgbáyé.
Adamallahu ayata.
Ọmọ Babalágége, ọ̀nà wa sì papọ̀ dáadáa, ọ̀rọ̀ wa sì papọ̀. Òun ló jáde fi ara wa. Lẹ́yìn Sàtárù ẹ̀ ṣe mọ̀nàfìkì torí wípé Babalágége tòní lọ́kọ́ àwọn kéwù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wá tún wá challenge mi, ẹ̀sìn fi mìíràn wípé Jackman má jọ Babalágége máa ń wàá bí wípé ṣé Babalágége tàná ní ń dùn ọ́ ni àbí Babalágége tòní? Torí pé bàbá tàná Babalágége, bàbá tòní náà ń jẹ́ Babalágége, èwo ní ń dùn ọ́ mẹ́? Ntí ọ sọ náà ni pé tàná lónìí ẹ ṣé ká Ádámù àwọn gba àwọn kọ gbọmọ sí Ádámù àbọ̀ mbẹ òkè ọba mi ń bẹ tó fẹ́ pé kí n má jọ Babalágége tàná àbí ọ̀dà èyí ń jẹ́ ọmọ Babalágége tòní.
Awokọ gbogbo àwọn Bẹ́ẹ̀ni. Bí mòdì bá wá dì náà pé.
Ẹ̀hẹ́n, ìwọ́n ń jọ Babalágége tòní, Babalágége tòní ọmọ ta làwọn Babalágége tàná ìwọ́n ọmọ Babalágége, ọmọ tàná náà tún ní mímu. Kò síbi tó o lè gbà tí ì ní máa jọ ọmọ Babalágége ọ̀yà parẹ́.
Yóò jẹ́ kán bí wọn nú torí àwọn tó máa fi sí báyìí, ọmọ bàbá Lágége tàná, ọmọ bàbá Lágége Báyìí tó máa fi sí ní ó wùlẹ̀ bínú.
tòní.
Tí mo ní bá sì dì náà pé kì í sọmọ mi, mo ẹ.
Ọmọ jáde.
Kárí.
Bóyá wo bóyá wọ tó sojú bí ìgbà tí àyà bá ń jáde bọ̀ lérí ìtẹ́ tó ẹsẹ̀ jí láàárọ̀, ó ti yé. Ṣé ìwọ lọ́wọ́ àjọ Babalágége, ìwọ tó já sí pé ọmọ bó o ti ń dọwọ́ rú lẹ́yìn, ọmọ bó o ti ń ba bàbá tàná àti tòní jẹ́ lẹ́yìn? Ẹ̀sìn fi mí hàn.
Akramakumullah.
Ọ̀rọ̀ pọ̀ nínú mi fa.
Ayakumullah.
Èyí ń dọ́ farabalẹ̀ mọ́ dọ́wọ́ bo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni, àmọ́ wọ́n bá padà yá lọ́rọ̀ bá dojú ọ̀gbagadè ń ṣe aṣọ lójú nǹkan.
Àsìkò ni. Àsìkò ni.
Hey.
Àwọn èèyàn bẹ̀ yín nígbà tẹ́ ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Gbà mo ní àwọn èèyàn tá à ń pè mí lọ́tún lọ́sì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń pè mí, mo dúpẹ́ fún yín, Ọlọ́run ó san yín lẹ́san rí. Ń ṣe aṣọ lójú nǹkan tí ó pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá jáwọ́.
Gbogbo ń ta dọwọ́ bò báyìí, ó ti bá wọn anna báṣà rẹ̀.
Aláì, ẹlòmíì lè lọ́wọ́ àṣìmọ́.
Anna báṣà rẹ̀.
Yóò máa fi borí ìyàwó rẹ̀ borí lé.
Ó ti bá wọn yọ àdìgẹ́ wa idhal quburu bu'shirat. Ó ti yé báwọn.
Ayakumullah.
So àwọn nǹkan ń bẹ tá a dọwọ́ bò tó yẹ pé torí kí nǹkan lè da òun ni ò já sí i. Tá a bá sí nǹkan ò ní tò mọ́, àwa fi ilẹ̀ àfẹ́ sí tọ́ra àfẹ́ kí nǹkan dàrú. À ń bẹnu ẹni tí ò fẹ́ kí nǹkan dàrú.
Wàláhì, ọmọ Babalágége sójà gidijà gan.
Ó yẹ kó mọ, à ń bẹnu ẹni tí ò fẹ́ kí nǹkan dàrú, òun ló jẹ́ àdọ́wọ́ bo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mà, àwọn àsìráàrù tá a mà tó burú, ó ti ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn àsìráàrù àsùwá òhà, àwọn èyí tó burú jáì, wà àṣìná òhà, wà àkìbá òhà, ó ti yé wa wọn.
Àdọwọ́bò mọ́lẹ̀.
Àwa dọwọ́ bò mọ́lẹ̀ báyìí.
Wàláhì, ọmọ Babalágége
Torí kọ́ má bàa dàrú.
Bẹ́ẹ̀ bá bú ọmọ Babalágége kò ní fèsì.
Èso ń jà gidi àrẹ tí máa mọ́ fàájò ní àwọn èèyàn ń ṣàdúrà
Bẹ́ẹ̀ni, tó bá Ayakumullah.
Bẹ́ẹ̀ni. Bàbá Ìmáàmù Ọ̀fà.
Mo tiẹ̀ dá ká tó wá jíṣẹ́ ẹ̀ fún yín.
Eke.
Àwọn yẹn ṣàdúrà púpọ̀. Wọ́n alájà kan láti diaspora wọ́n tún ṣe fídíò, wọn ṣàdúrà fún yín.
Allahu akbar. Allahu akbar. Ọ ma pé Ìmáàmù Ọ̀fà inú àwọn àhímà ní aṣírù tá ń lò yìí, bá a bá ti yọ bàbá wa Ìmáàmù Ìlọrin, Ìmáàmù Ọ̀fà lókù.
Ayakumullah. Ní Kwara.
Akramakumullah. Ayyakumullah.
Ah, wọ́n máa fà lókun.
Ọlọ́mọsà àwọn olólùfẹ́ ṣàdúrà
Wọ́n máa fà lókun. Ah, wọ́n máa fà lókun. Ẹ gbogbo orú àwọn yìí wọn a ní ṣe àrífín sáàyè kan. Ọ̀gbọ́.
Ayyakumullah.
Àyè tá a bá rí i pé àyè yìí mọ̀, a ní débẹ̀. Àwa ní sọmọ bẹ́ẹ̀. Ẹ má fojú ọmọ bẹ́ẹ̀ wò wá.
Ẹni tó bá ti láfa o ìjẹ́ nǹkan lòun náà.
Àmọ́ bó ti wà yìí, alóyún ọ̀rọ̀.
Akramakumullah.
Àyẹ̀sẹ̀ ń rọbí lọ́wọ́ ni àyè tí àyè bí, àmọ́ èyí tí ó da kó máa gbénú lọ da. Kí ni ó fà? Kí ni ó jẹ́ ó máa gbénú? Òun ni kó ń kálukú ó ṣe kí ni?
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kálukú ó ṣe jẹ́.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká máa bá rí àníyàn wa lọ, ká njọ́ bá pàdé, ká kíra wa, ká sálámà. Ètò àbálẹ̀ kíra wa, ká sá lọ sàlámù sàlámù.
Sọ gbọ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má bá àga àlífà jẹ́ fún ọmọ rẹ kó tó dé bẹ́ẹ̀.
Ó ti yé báwọn.
Ayakunla, mo fẹ́ ká close chapter yìí.
Bó ti rí nù. Náà.
Mo fẹ́ ká fi kíní kan kún, á kà close ẹ̀ báwọn.
Ok.
Ó tún ku ìbéèrè kan tí mo fẹ́ fi lé.
Náà.
Mẹ́ta fi kún ni pé bẹ́ẹ̀ sì ń sọ pé àwọn kan bú bàbá Lágége, àfún wọn lésì, eléyìí bú bàbá Lágége, àfún wọn lésì. Ah, ẹnu Jákèmá ló gba èsì, òun náà ti bú àwọn àgbàlagbà kan rí, àwọn kan mọ́ bẹ́ẹ̀. Mo fẹ́ ká bá yẹn jù láàrin ìṣẹ́jú 2 ká máa lọ bí.
Sórí àwọn tí ń wí pé àwọn sọ́njò ní lọ́dọ̀ Sheikh Kadiriya, wọn lẹ́nu mi ò sì máa wá ní Jákèmá ń bàbá ti ní gbólóhùn aṣọ pẹ̀lú rẹ̀ yóò wá ní kò lè dùn mí fún ọ, wọ́n tó bú bàbá kínní, wọ́n tó bú kínní.
Bẹ́ẹ̀.
Mo rò pé kò sí bóyá ó kó lọ́wọ́ àńjọ náà tí nẹ́tíwọ̀kì ò débẹ̀, tí rẹ́díò sì débẹ̀ níjọ́ òun.
Bóyá kò sínú ayé.
Tí ó sì débẹ̀ ńjọ́ náà. Ara ń tà wá ń sọ fún ọ náà nù tó nígbà náà wípé gbogbo ara ọmọ babalágége gbogbo wa kọ́. Ntọ́fà tí ntọ́sẹlẹ̀ ń fi ṣẹlẹ̀ tó fi wípé ó bú àwọn bàbá kan, ó ṣe gbá ọ̀sàwò ní tó ti lọ ní ìfẹ́ babalágége tá a wíwùn náà lọ́fà. Wọ́n bú babalágége ní ebú tí ọ̀dà yìí gbọ́dọ̀ wí jáde má yìí gbọ́dọ̀ wí jáde. Ó ti yé báwọn. Wọ́n bú babalágége lé babalágége tàná, wọ́n sì bú babalágége tòní léèbú tí ọ̀dà téèyàn gbọ́dọ̀ gbọ́. Àwọn tó sì bú wọn náà sì ń bẹ̀rẹ̀ sí báyìí. Ọlọ́njọ́ wọn bẹ dáadáa, káwọn wọn bẹ dáadáa.
Àmín ya Allah.
Ó ti yé báwọn. Ntí wọ́n sì fi bu késẹ̀ rẹ̀ sì ń bẹ dòní.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọn ò wí wọn jáde, àwa ní àwọn ò ní tún gbé jáde má kọ́ mọ̀ tó da nǹkan rú. Báwọn bẹ́yìn tí ń ṣe tẹ̀ tún fẹ́ da ojú gbogbo ẹ̀rú padà. Ìwà babalágége òun èsì là wá fọ́ ọ.
Bẹ́ẹ̀ni, àwa kọ́ la pilẹ̀ rẹ̀.
Èsì wa òun wá lágbára, mo sọ pé ọ̀rọ̀ òun jẹnu wa lọ, èsì wa òun ó tóbi jẹnu wa lọ. Òun ló jẹ́ ká padà túbá, a sì ti túbá. Ìjà àwọn tán babalágége ńjọ́ náà, ìjà àwọn túbá bẹ́ẹ̀ mi ṣe túbá. Talẹ́ni tọ́lọ́hún ó fèrè jìn nù wa, talẹ́ni tọ́lọ́hún ò ní fèrè jìn. Èmi ti túbá níta gbangba tí èsẹ̀ mẹ́rin tí èsẹ̀ márùn. Ìjà àwọn túbá.
Wọn túbá lónìí.
Ọ̀gbọ́.
Yàtọ̀ sí túbá tinúlé, àtúntúbá
Ẹ̀hẹ́n, wọ́n bá tí wọ́n ń pé búkì ní yẹ̀yìn náà máa sọ pé àyíbá ni wọ́n bú sí àdámà tó ń èsì ní mọ́ fọ́.
A sì rápẹ́ àforíjì torí tún dá sí.
A sì rápẹ́ àforíjì lọ́dọ̀ wọn.
Tún dá sí ni.
Àwọn òsì dínà ìwà bú wọn.
A sì dínà a máa fèsì ni àwọn ti bú àfa àti wa, ara ń tà ń sọ náà nù. Tá a fi ń jọmọ bàbá Alágége torí wọ́n bú bàbá wa, ara wọ̀ gbà mọ́.
A sì mú mọ́ra mú mọ́ra débi kó padà kàn wá lọ́fun ni.
Ẹ̀hẹ́n, ìwọ wàá sọ wípé ẹ fi ṣe àdámọ́ lẹ́ẹ̀kan máa bú wọn, wá so lára wọn kọ́ eléyìí bú ọmọ kéwù nìwọ. Èyí sọ ọmọ kéwù rè.
Bàbá ti lọ, ẹni tó ti kú ti kú, àwọn tó kú bẹ́ẹ̀ ẹja máa mọ́nẹ́jà ara wa.
Bó ti rí nu.
Ayyakumullah.
Bó ti rí nu. So chapter yìí ń káwọn èèyàn kan fi mọ̀ wípé àwọn òwò lọmọ bàbá Lágége. Mùnáfìkì tí ó bá ti lè dúró stand níbi jẹ́ àmọ́ ibi tó wà. Sọ́dọ̀ mùdírù lọ wà ní àbọ̀rọ̀ kìíní kan lọ wà. Ẹlòmíì gan tí ń bá sọ̀rọ̀ kan nú ọmọ márkàsì yóò wá jáde, yóò máa pẹ́ ọ̀rọ̀ mi lẹ́gbẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Má pẹ́ là.
Tó bá fẹ́ ṣe
Kémi rẹ̀ ọjọ́ wọ̀.
Má jẹ́ létí etí.
Là kájọ wọ̀.
Wá straight.
Mo yọ rúùmù ọ̀rọ̀ sété. Ọ̀gbọ́ rúùmù ọ̀rọ̀ mo yọ sété.
Ọlọ́bàjẹ́ ó sì rìn.
Má pẹ́pẹ́, ìwọ tó bá mọ̀ wípé bá a ti ń ṣe nínú ń bí ọ, bá a ti ń jẹ́ nínú ń bí ọ, tí ó bá ti ti Ọlọ́run ó jáde wípé Jákèmálì wọ ni ń bá wí ń bọ̀ ní ìwọ tó tọ́lọ́hún ṣe ìwọ náà tó gbé pẹ́, kìí ṣe ìwọ wọn kì í fi kọ́mọ́ sí o, kìí ṣe ìwọ tí ọjà sí pé nínú fámìlì rẹ wọn ò lè ní ògo. Ọ̀gbọ́.
Ayyakumullah.
Wọn lọ fẹ́ dìde túláàsì.
Ó lè rí bí lọ.
Wọ́n ti ègún ti wà nínú fámìlì ẹ, àwọn àjẹdádùn yìí ti parí ẹ̀ pé ọmọ kan ò gbọ́dọ̀ jẹ́yàn nulẹ̀ àwọn. Wọ́n wá fẹ́ jáde, wọ́n wá fẹ́ wọ́n pé wọ́n jẹ́yàn túláàsì, ọkàn kó bá rẹ kìí ṣe irú wọ tí wọ́n náà ń bẹ́ fìdí tọ́ wà ń ta tàjọ wà ń ta.
Ìwọ là ń bá wí.
Wá dájú kọ mi pé Jákèmọ́ wọ̀ ní wàhálà rẹ pọ̀ jù hẹ́n yájọ wá bẹ̀rẹ̀ káwọ́.
Akramakumullah.
Ní wàá bí ọ pé irú ọmọ kéwù ni wọ́n jẹ́.
Ọba ìjẹ́pá àfa mi náà lọ ń jọmọ kéwu rẹ̀ níwọ̀n ní ìjẹ́ tán bá bú àfa àti ẹ̀sẹ̀ nù tí ó dùn sí i. Ó ti yé báwọn, kò sí bí ó ń tọ̀ ń ṣe lè wò ó tó láyé. Bọ́ bá bú Sheikh Adam àbó bú Mudiru, á bú padà. Kò sí bó ṣe lè wò ó, kò sí bó ṣe lè wò ó tó. Àwọn Yorùbá máa ń pín lẹ́yìn oṣù wọn aládìí oṣù fò.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé. Ṣe é rí Ọlọ́run kọ́ sáré, la yakdhibu illa da'ifa nafs, la yakdhibu illa da'ifa nafs. Ẹnìkan ò ní máa pẹ́pẹ́ kọ́ máa parọ́ kọ́ máa àfẹ́ ní ọkàn rẹ̀ bá lẹ̀. Amal qawi, amẹ́ni ọkàn rẹ̀ bá tó bá strong, tó jẹ́ ṣùjá, yuwajihu alhakika ayyana kanat.
Ayyakumullah.
Yuwajihu alhakika, wọ́n dájú kọ hakaiku hakika, yóò dúró ní òdodo.
Yóò go straight.
Onípẹ̀pẹ̀ gbogbo àwọn tá à ń jọ ń jọmọ baba Lágége, tá a jọ ń pera wa bẹ́ẹ̀, ẹ má jẹ́ a máa pẹ́pẹ́ mọ́.
Wọ́n á la òdodo mọ́lẹ̀ ni.
Ẹ jẹ́ a mú ọ̀tá àfa wa lọ́tàá, má bọ́ tá àfa rẹ sọ̀rẹ́ ò lè ṣe ríire bẹ́ẹ̀. O ti yé báwọn, má sì bá kọ́dà wọ́n máa àwọn olóṣèlú máa da púpọ̀ o. Àwọn olóṣèlú máa ìwà àwọn olóṣèlú wọ́n máa da ju àwa aláàfáà yìí lọ.
Wọ́n lámọ́ náà.
Àwọn olóṣèlú ní àmánà, wọn kì í gbàgbé ọ̀gá wọn. Èyí tó bá ti lóun ó gbàgbé ọ̀gá, yóò sì lọlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀gá tí bá ń tẹ̀lé òun náà ni wọ́n máa tẹ̀lé, ọ̀fẹ́ ẹ̀ lè kú lórí ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀. Nígbà àwọn olóṣèlú wa ń lorú nǹkan báwọn, àwọn náà bá kọ́rú ẹ̀, káwọn náà máa bẹ pẹ̀lú àwọn àfa wa ní dáadáa.
Ọlọ́mọṣàjẹ́ àgbẹ̀ pẹ́.
Naam.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó ṣe ẹlẹ́ẹ̀kejì ń bẹ, eléyìí ti close báyìí, òun ti close àti ti fi kọ́ bọ̀tílẹ̀ tó ṣe ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé mo lọ síbi ìkómọ kan ní mo lọ bí ìkómọ kan, so ìkómọ yẹn àwùjọ àwọn Sufi ni, bọ̀tẹ́ni tó wá ṣe wáàsí ń bẹ kò jọ ń Sufi, kò jọ ń súnà bíi Sálàfí nǹkan kan mọ́ra wọn. So ó wá ń sọ̀rọ̀ kan ń bẹ, òun wá fẹ́ pé tọwọ́ ọ̀rọ̀ wọn nítorí àwọn tí ò tún yé dáadáa bíi tọ̀dọ̀ báyìí náà kó lè jàǹfààní tí ó yẹ kálukú. Ní wọ́n á sọ ń bẹ̀ pé irùngbọ̀n ní pé dandan ni, túláàsì ni fún mùsùlùmí lọ́kùnrin, ó gbọ́dọ̀ ní irùngbọ̀n, compulsory ni, torí pé irùngbọ̀n yìí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní pé irùngbọ̀n láàmú fi dá mùmínì mọ́ yàtọ̀ sí gèfè yìí, pé ẹni tó bá jẹ́ mùsùlùmí o, ó gbọ́dọ̀ ní irùngbọ̀n. Wá lẹ́lẹ́kejì ń bẹ̀, mùsùlùmí tó bá wá ní irùngbọ̀n tó bá wá fa pé ó dìdì fa ẹni tó ní tó padà wá òun fa kú ẹni pé wẹ́n níbẹ̀ inú kan ṣe ń blálá àbí kan sọ sẹ́wọ̀n. So ọ̀rọ̀ ni wá ó gẹ̀rí ó strange sí mi bákan bákan pé ṣé irùngbọ̀n ṣe ìwé mo ní pé bá ó ṣe á di à ń ṣe ní blálá bá ń sọ ní sẹ́wọ̀n, àbí pé ṣé irùngbọ̀n yìí ṣe túláàsì ni fún mùsùlùmí kò ní.
Àkọ́kọ́ ni pé èmi ọ̀ irùngbọ̀n tèmi yìí ná, èmi ọ̀ kọ́kọ́ ní fa dípò tí wọ́n sì ń blálá.
Ayakumullah. Ayakumullah.
Ìyẹn ní fáànù gbọ̀n tèmi dípò tí èyí jẹ́ blálá.
Ayakumullah. Ayakumullah.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé irùngbọ̀n kò sínú ọ̀ranyàn.
Ọmọ akẹ́kọ̀ọ́ o nísìnyí ń ka àwọn àdìsí eríṣiríṣi kọ̀ọ̀kan pé irùngbọ̀n yìí náà fi máa gèbè yàtọ̀ sí.
Irùngbọ̀n yẹn sọ̀ranyàn. Irùngbọ̀n yẹn sọ̀ranyàn, bọ̀tí tó fà á tí wọ́n fi sẹ́ni nǹkan tá à ń pè ní fardu, àwọn èèyàn ti ń dà á pọ̀ mọ́ zunna. Ọgbọ́.
Náà.
Zunna ọ wà ló ń da mandub. Fardu òun dúró tí òun ni wájib, wájìbí ntọ́ bá jẹ́ fardu òun ni wájib. Àbọ̀ àwọn èèyàn máa gbé súnà náà sí ọ̀ndà wájib, torí pé wọ́n máa wí pé àṣẹ tá nàbì bá ti pa yaqtadi al-wujub, torí pé Ọlọ́run ló sọ wípé ma atakum ar-rasulu fakhusuhu wa ma nahakum anhu fantahi, wa amruhu yaqtadi al-wujub wa nahyuhu yaqtadi at-tahrim. Ó ti yé? Ntí ànábì bá sọ pé òun ọ̀fẹ́, ó di haram. Ntí ànábì bá sọ pé òun fẹ́ báyìí kẹ́ ẹ máa ṣe báyìí, ó di ọ̀ranyàn ni. Wọ́n gbé e síbẹ̀, wàlẹ́ alùpùpù wa kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀gbọ́.
Akramakumullah.
Torí n tá n pè ní sunna, tààrífù sunna ló ti mà àsunna tíyẹn bá ṣe, yuzabu ala fi'lihi wala yu'aqabu ala tarkihi. O ti bẹ́yẹn bá ṣe, yọ gbà ìrada. Bẹ́yẹn ọba ṣe, tó bá gbé kalẹ̀ tó lóun ò ṣe, kò sí ẹ̀ṣẹ̀ kankan tí Ọ̀sẹ̀sẹ̀ tí ó gbà.
Ẹsẹ̀ fún un.
Irùngbọ̀n fífi lẹ̀, òun lèmi fi lẹ̀ yìí. Ó wu èmi láti ìgbà tí mo ti wà nílé kéwú pé mo fẹ́ nírùngbọ̀n.
Ó fi kan kún o, ó lẹ́ni tí ò bá ṣèfẹ́ ni o, ẹ̀rí kò sí tẹ́ni bẹ́ẹ̀, ẹ̀ mọ́ ṣèfẹ́ tí yín.
Ó tún ní òwọlé báyìí náà.
Ó ní kò tún wáyé kò sá èyí mọ́sá filẹ̀ yìí náà mọ́sá gbìyànjú. Irun gbọ̀n fífi ilẹ̀ ó wù mí ni. Báyìí kò bá wù mí ni màá fa. Ó ti yé báwọn ní màá fa. Àrísà abẹ́ tí ò ní irun gbọ̀n. Mo ti sọ programu kan rí bí ọdún 3. Ó ti yé báwọn. Sàábẹ̀ yẹn Qais bun Sa'ad bun Ubada. Qais bun Sa'ad bun Ubada. Sàábẹ̀ ànábì ni. Kọ́dà nínú àwọn sàábẹ̀ tó ní aké dáadáa inú ẹ̀ ni. Ó ti yé, kò ní irun gbọ̀n. Ọgbọ́ kò ní rárá. Abdullahi bun Subair. Abdullahi bun Subair sàábẹ̀ ni.
Kò dẹ̀ ní irun gbọ̀n.
Kò ní irun gbọ̀n.
Ó dẹ̀ bá ànábì sí, ànábì sì rí.
Ànábì sì rí. Nítorí mọ́sá abẹ́ tí òun gbọ́n pé irun gbọ̀n jìbìlà ni inú àwọn àdámá tí Ọlọ́run dá mọ́ ẹ̀dá kọ̀ọ̀kan gẹ́gẹ́ bíi pé ẹnìkan kúrú ẹnìkan ga. Káwá nígbà náà ẹni tó kúrú ọgbẹ́ni tó bá ti kúrú yọ̀wọ̀ náà o. A tóun lọ dá rẹ̀ kúkúrú ni. Ó ti yé bá ẹnìkan kúrú ẹnìkan ga, ẹnìkan dúdú ẹnìkan pupa, ẹnìkan sanra ẹnì gbogbo èyí ń àdámọ́ ni gbogbo ẹ̀ inú àdámọ́. Kọ́dà ẹlòmíì bẹ tí ò nínú erí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ pé ọ̀pá eré wọn alátọ̀dọ̀ Ọlọ́run ó sì pa fáínálì tí kú rẹ̀ ni.
Tí ò ní rárá.
Tí ò ní rárá. Irú kóòtù Man U. Ó ti báwọn. Òun ní Man U fi gbà kankan dòní. Níjọ́ tó ti dé àgbà kankan. Ó ti báwọn. Níjọ́ ọkọ̀ dé, ìyẹn máa sọ fún ẹ̀ sí pé kóòtù tá a gbà yìí, ó gbérí ló ti yọ́sàn yìí. Sẹ́lẹ̀ ilé gbà kankan kò sí ní kankan gbà fún wa dì sí. Ẹ lè rí eré rẹ̀ kẹ́ ẹ bá irun bẹ́ẹ̀. Dídán báyìí ni gbogbo ẹ wà. Ó ti yé. Naam, káwá pé irun gbọ̀n, fífi irun gbọ̀n, fífi irun gbọ̀n lẹ̀, ká pé súnà náà ni òkè súnà ni tọrọ ànábì filẹ̀, ànábì sì sọ wípé ẹ fi kalẹ̀. Ó ti bá wọn kọ́zú kùzú àṣàwárì, kùzú àṣàwárì, ẹ fa irun èyí eléyìí.
Ok, irun.
Ẹ gé ẹ trimẹ̀.
Ẹ lò rẹ̀.
Ẹ lò rẹ̀. Wàá àfú àlóhà, irun gbọ̀n ẹ fi kalẹ̀. Ó ti yé báwọn. Wà khalifu al-mushrikin, ẹ yàtọ̀ sáwọn mushriki. Ọ̀kan tó pé akhalifu al-majusa, ẹ yàtọ̀ sáwọn majusi, àwọn tí ń bọ́gí bọ̀pẹ̀, torí pé àwọn ni wọ́n máa fa irun gbọ̀n wọn. Ọ̀dà ńgbà tádìsí láwọn kèfèrí ní ń fárun gbọ̀n lànàbí fi ní nítorí ẹ̀ káwọ́ fi irun gbọ̀n tiwa lẹ̀ ká má bàa jọ wọn. Lónìí nísìnyí àwọn kèfèrí tiwa ní irun gbọ̀n. Wọ́n ti fi irun gbọ̀n lẹ̀ lónìí. Ṣé káwọ́ tó máa fa tiwa? Ká má tó jọ wọn, tọ́ra tó jọra báyìí náà. Kọ́dà àwọn bọ̀ yìí náà ní tí wọ́n ti ẹ̀ láwọn ti ẹ̀ mọ́ Ọlọ́run tó wọn mọ kankan. Ẹ sì bá irùngbọ̀n wọn tí ó ju tàfà mi lọ. Irùngbọ̀n sì ní kò gbọ́dọ̀ gùn jù. Bí irùngbọ̀n bá ti gùn kọjá bí tí ó yẹ kó gùn mọ́, àwọn àáfàá tún sọ yín padà ká jáde fún ọ. Àwọn àáfàá tún sọ wípé ìmọ̀ dílà aká ìkù ni.
Tí wọ́n gbà wá gùn jù.
Bọ́ba tó gùn jù. Ó ti kọ́pùdù ní tọ́ba ti mú báyìí. Kọ́ ṣe báyìí. Èyí tọ́ba ti yọkùn yà yín, ó gé.
Ṣẹ́kù.
Tọ́ba ti gùn jù, ó ti yé báwọn, ìmọ̀ dílà aká ìkù. Ó ti yé báwọn. Ẹni ọba wa nínú gbọ̀n, ọkàn jẹ́ bí háíbà, ọkàn jẹ́ bí n pé wọ́n máa fi tìyàn. Wọ́n mọ̀ pé àwọn àfáànù ẹni ọ̀wọ̀ ni wọ́n. Ẹnìkan àmọ́ wẹ́ẹ́ ti dàpọ̀, ẹ̀ di kèfèrí mi àfáà, ẹ̀ ti kẹ́ salamu alaikum, ya ustaz, kayfa halukum? Orí à ń jẹ́ báwọn. Kèfèrí sì ni. Anabi sì ní ká ẹwù nǹkan, anabi sì ní khaliful mushrikin. Ẹ fárun gbọ̀n tí ẹ fi irun gbọ̀n tí yín lẹ̀ kẹ́ ẹ fi yàtọ̀ sí wọn. Tọ́ra àwọn máa fa tiwọn ni. Àwọn náà tí wọ́n fi irun gbọ̀n lẹ̀ nísìnyí, bó látún sí ẹ̀yìn
Wọ́n tiẹ̀ ní bàbá kan tá a máa ń wọlé TV báyìí, ó tún di ohun gbọ̀ ẹ̀ jàkìtì báyìí.
Ẹ jàkìtì báyìí, bẹ́ẹ̀ ni. Kọ́ra wa tún yà tún di irun gbọ̀n ọ̀hún. Ó ti yé báwọn. Ṣé ìhun náà ṣe èyí tó filẹ̀ òun nísìn, ṣé yóò tún wà lìjánà báwọn náà?
Ó ṣẹ̀ṣẹ̀
Tí ó bá ṣiṣẹ́ rẹ̀. Ṣẹ́tíkẹ́ tí ó bá ṣiṣẹ́ àlìjánà. Ẹlòmíín ní ẹ bá ti gé irun gbọ̀n, àwọn màláíkà lẹ́pa wọn. Màláíkà wo lọ sáà síbi irun gbọ̀n, sáà síbi irun gbọ̀n wa? Nígbà táwọn màláíkà yìí sẹni tí máa ṣeré kí.
Sáà sí irun gbọ̀n.
Ṣẹ́tíkẹ́tì irun gbọ̀n ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Jìbìlà ni, àdámọ́ ni, ẹni Ọlọ́run bá bùn ni. Ẹlòmíín ní sìn bẹ tó yẹ pé sálàfí ni, alùsùnà ni, ìwọ̀n àrùn gbọ̀n dọ̀la kò rí. Torí ìmìlẹ̀ nìkan tó wá dọ̀ mí ní ọdún kan, ó tó bí ọdún 7. Ó ní àwọn oògùn lẹ́wọ̀n tí yẹn lè lò. Ó ti wá wọn, tí yẹn fi máa nírun gbọ̀n.
Ṣùgbọ́n ó fi jáde.
Ó ti wá àsọyẹsẹ̀ wọnú kíní òun gbà wọn ni. Gbà tó tó nǹkan bí ọdún kan bá bá tí òun náà ti nírun gbọ̀n àti ṣòkòtò ti mú nítọ́. Tí ẹni tó fi wá ń jọ òun nu.
Wọ́n wá ń gbẹ́ kí.
Ń wá rògbà káàkiri.
Àwọn náà tẹ máa
Àkíngbà àwọn táwọn kéèké máa fi sípírẹ́tì àbí kí làwọn fi sí, wọ́n ní àwọn kìnìkan bá ti ń fi sí irùngbọ̀n máa yọ máa jáde wá. Omi ọkàn ẹlòmíì ò fi sí, omi ọwọ́ ayá bí èso nígbà tí yẹn Nígbà tí yẹn gbé èso sí àyè.
Bí tòbúkọ.
So irùngbọ̀n yẹn ṣe nǹkan tí yẹn lè máa, irùngbọ̀n ò ní nǹkan kan ṣe. Mufti kò ní irùngbọ̀n. Wọn náà kínkín nínú wọn náà ní òní tó nǹkan. Ó ti yé wa, irùngbọ̀n ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àti rí sàábé tí ò ní ọ̀sẹ̀ gbà kan. Ẹ máa ẹ̀fọ́ àrùngbọ̀n, ẹ̀fọ́ àrùngbọ̀n dáadáa, kò sẹ́wọ̀n kan. Èyí wọn kọ́ lẹ́sìn, èyí wọn kọ́ lẹ́sìn, èyí wọn ẹsẹ̀sìn.
Àwọn ti ná kídu yìí o.
Kí náà fi náà?
Ní kóòtù máa yìí bọ́ gba káníkọ̀.
Kálíkọ̀ọ̀pù lọ́gbà ọ̀rọ̀ kóòtù dákun máa sọ mí lọ àfáà yìí.
Ayakumula, ọlọ́mọṣáàjì arin pẹ́ kọ́lọ́mọba sàlékún àlàáfíà ọ̀là mùlánà Muhammadu lọ́dọ̀ Ọlọ́run. A máa bá a lọ pé ká tó fi kọ́ wàláhì, ó kù béèrè kan a sáré dáhùn náà Kí ìbéèrè náà ní kí ẹnìkan pè mí, obìnrin o, ó ní tọkọ òun bá fẹ́ bá òun ní nǹkan pọ̀, táwọn bá fẹ́ ní nǹkan pọ̀ àtọkọ òun, ẹ̀yìn lọkọ òun fẹ́ràn jù láti máa fi bóun ní nǹkan pọ̀.
Mẹ́ta péré.
Ẹni ọwọ́ alẹ́lẹ̀ kejì, táwọn bá fẹ́ ní nǹkan pọ̀ náà, pé tó bá tún jẹ́ pé òun fẹ́ gba tẹ́lẹ̀yìn, tóun bá pé òun fẹ́, yóò ní pé kóun wà ní òkè òun. Ó wá ní nǹkan méjèèjì níta àwọn ògbà, nítorí táwọn mọ̀ ní pé bọ́kùnrin àtòmí ó bá ní nǹkan pọ̀, obìnrin ló yẹ kó wà ní ìsàlẹ̀. Èwo tó ní tẹ́ à ń ṣe bí àwọn ẹranko, bí à ń ṣe bí dábàá, pé ìhà wa ní Islam kọ sí méjèèjì.
N tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Ọlọ́run, ìbéèrè tó béèrè yìí náà da tọ́lá àwọn ìbéèrè tí anabi pé inna Allaha la yastahi minal haqqi, àbí Ọlọ́run kì í tijú àti sọ òdodo.
òdodo
Nǹkan mìíràn sì ń bẹ tó yá pé yọmọ dàbí ìgbà tó yẹ pé kọ́dọ̀ mi ń bẹ nínú àwọn ẹ̀kọ́ mi nínú Islam tó yẹ pé yóò wúlò fún wa, àmọ́ téèyàn bá ń sọ yóò dàbí àlùfàṣà.
Àti ẹ̀ ní the sex education.
Ó ti yé báwọn èèyàn nídìí ẹ̀, Islam náà ó nídìí Ẹ̀hẹ́n, so òun kálukú sí jàǹfààní ẹ̀, torí pé nǹkan tó pọ̀ jù láyé, ẹlòmíì torí èyí hùn, ọkọ lè jáde kó lé.
sex education.
Ọkọ ní ètò wù ẹlẹ́yìn ló wù lòun máa lòun láìkì wọ́n wá ìṣòro wọn ọgbà alẹ́ jáde alẹ́ wéyìí tó máa àwọn ọmọ kan sì ń bẹ́ńtà pé àgbákò làwọn ó ṣe wà wọn.
À ń fìdí gbowó.
Kò síbi ó gbé àwọn sí tí wọ́n lọ. Náà àkọ́kọ́ ń bẹ̀ ni pé asilu gbogbo nǹkan láyé al-ibaha, asilu kulli shay'in al-ibaha. Kó tó di pé sẹ̀ríà Ìsìlámù dé, gbogbo nǹkan ó ti yé báwọn ọ̀ndà mọ̀báwù lọ́wọ́. Ìtàn sì ń pè ní mọ̀báwù ni wípé tọ́ ọ bá ṣe, ó ti yé báwọn, ò ní ládàá. Tọ́ ọ bá ṣe, ó ti ọ̀ lẹ́sẹ̀, ó ti yé báwọn. Náà ìgbà tí Ìsìlámù dé lọ́lọ́run harama tó fẹ́ harama nínú àwọn àádá tí àwọn Lárúbáwá ti ń lò, táwọn èèyàn ti ń lò. Ìgbà tí Ìsìlámù dé, Ọlọ́run ní "Ah, eléyìí ò dá mọ́, ẹ má ṣe má." Inú èyí tí ò dá mọ́, inú ẹ̀ ni kí èèyàn fẹ́ ẹ̀gbọ́n àti àbúrò pọ̀, ọmọ ìyá kan náà, ọmọ àbá kan náà, ó ti bá wọn.
At the same time.
Ee, kò gbé kẹ wọ́n máa ṣe bẹ́ẹ̀. Àwọn méjì yọkàn fẹ́ gbọ́n àtàbúrò ìgbà méjì sínú ilé, wọ́n máa sábẹ́ àmà fún gbàtà Ìsìlámù dé, Ọlọ́run ní wa an tajma'u bayna al-ukhtayni illa ma qad salafa. Èyí tẹ́ ẹ ti ṣe kí n tó sọ̀rọ̀ yìí nìkan ní ẹsẹ̀ wọn, ẹ gbọ́dọ̀ gbé ọmọ ìyá méjì sílé Lẹ́yìn eléyìí má, àfi tó bá já sí wípé ọ̀kan kú.
lẹ́yìn eléyìí mọ́. Èmi wà wọlé.
Ó ti bá wọn wá ní torí àwọn ọmọ rẹ̀ tí ó fi lẹ̀, tó bá ní kí n lè fẹ́ lòmí ń ta ọmọ bó ti ṣe àwọn ọmọ kábúrú rẹ̀, ẹ̀rọ àpò yọ̀ǹda àbúrò rẹ̀ fún mi, kó sì fúnra àbúrò rẹ̀ kó so igi ẹ̀ fún un. Ó sì bá wọn, èyí ò Ìsìlámù fi àmọ́ kó kó méjèèjì pọ̀. Bẹ́ẹ̀ làwọn ádámì ibi kọ́ mójúgún bàbá rẹ̀, kọ́ fẹ́ yàwó bàbá rẹ̀, gbogbo àwọn nǹkan yẹn ti wà kí Ìsìlámù tó dé kó tó harama rẹ̀. Sẹ́wárí ọ̀ǹda wípé sexual kíní tó sọ yìí, wípé ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin, ó ti yé, Ìsìlámù ọ̀dá sí ọ̀rọ̀ kò harama, kò bá tó fìràn àbí kílẹ̀ ń pè é.
Kò bá yọjú hàn.
Èdè bíi pé yóò máa lè yọjú wo bó ní ọkọ àtìyàwó tí í ṣe.
Islam ò prognose.
So get tọ́ ọ bá ti fẹ́yàwó rẹ, ààlà tí Ìsìlámù kàn fẹ́ trace lára rẹ tó fẹ́ mọ̀ òun ni wípé ibi tí Ọlọ́run pàṣẹ wípé kẹ́ ẹ ti bára yín láṣepọ̀, ààyè ibi tọ́lọ́run fífẹ́ gan-an, ẹ gbọ́dọ̀ kọjá bẹ̀.
Nah. àyè ibi tọ́lọ̀
Kọ́ wá kan kọ̀ọ̀kan Islam, ọba lọ eré àjà, Kíyàwó wà nísàlẹ̀, bọ́ bá ti tóra wọn. Ọ̀gbọ́ ẹ̀sìn fi mìíràn Tó wà pé mo sọ pé Allahu la yastahyi minal haqq.
Àyàwòlà. Ok, ọkọ wà lórí àjà.
Kíyàwó wà nísàlẹ̀.
Kí àwọn asáré.
Bẹ́ẹ̀ bá ọba fi páìpù omi.
Bí gọ́gọ́ bá sà ti kọsẹ̀.
Kẹ́ fi kúrò kàn. Ó ti yé.
Àyàwòlà.
Ọba ní okùn lérí àjà kó o sún ẹsẹ̀ rẹ̀ kọ́. Kọ́sà ti já sí pé ibi tí Ọlọ́run fẹ́ kọ́ lọ Ibẹ̀ lọ́lọ́ kọ́ bá wa wá látẹ̀yìn.
gan.
Kọ́ bá já sí pé obìnrin rẹ ló wà lókè, wọ́n wà nísàlẹ̀. Kọ́ bá jẹ́ pé ẹ̀gbẹ́ lọ́kọ.
Ọba àmọ́ ṣe.
Ẹ bá dúró ẹ nàró.
Ọba àṣe cowboy cowgirl.
Ó ti Ìsìlámù sọ fún wọn pé túláàsì ní kó jẹ́ nu yàrá, kọ́ bá jẹ́ léwẹ̀ ní, kó jẹ́ kíchìnì, ọ̀kan èyí gbogbo èyí ń gbogbo èyí ń ọkàn gbọ́dọ̀ wá ń títì dé, ọgbọ́dọ̀ jáde síta, ọgbọ́dọ̀ máa bẹ lábẹ́ ààbò Ọlọ́run láti bàṣírí ara yín.
Bọ́ọ̀lù mọ̀. Ìbá wa tẹ Mọ́ wà ń gba sasa.
Wọ́n wà ń gbà sàṣà so to understand.
Ẹni àǹgù tó bá kọ mọ́.
Ibi àgùntàn bá wá ká ọmọ, ibi ọba wù ọ́ ló lè gbà.
Kó jẹ́ àyè yẹn gan.
Aya rẹ̀ náà ní nisahukum arsun lakum fa'atu harsakum anna shi'tum. Kí wọ́n á fún ọ ní sábàbù nùsùlù ẹ̀tọ́ rẹ̀ lèmi lè kí tọ́ ọjà kí wọ́n tó gbé kan dé sábàbù nùsùlù àyà yìí rè.
Hayyakumullah.
Àwọn Yahudi wọ́n jòkó báyìí, àwọn mùsùlùmí jòkó báyìí. Mùsùlùmí làwọn kan wọ́n sọ mùsùlùmí pé ah, ọ̀kan ní ah, ìyàwó tòun wọn bá fẹ́ bá aláṣepọ̀ yóò sùn báyìí gbansasa báyìí yóò fẹ́ yìn lélẹ̀ ni o ti wọn lòun máa gbádùn ẹ̀. Ọ̀kan ní ah, ọ máa ṣe jáde eré ìdúró àwọn tí máa ṣe tàwọn. Ọ̀kan ní ah, ìwọ náà wá tún pé òun tòun ẹ̀yìn ni òun máa gbà wọlé. Ó ti yé ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ òǹkálùkù sáà ń sọ kìnìún yẹn náà.
Tiẹ̀.
Yẹ̀wúdí wọn ń sọ wípé à, gbogbo yẹn ti dẹranko, ẹranko ní máa gba ẹ̀yìn wọlé. Sílẹ̀ yìí sì dáa, ṣé n tẹ́sán yìí kọ́ yín ni wọ́n fẹ́ máa tako àwọn mùsùlùmí. Ó ti yé wa, wọn wá kọ́rọ̀ òun lè bá nàbí ibi wọ́n ti ń rò ó lọ́wọ́. Ó ti yé bá wọn ní àyà sọ̀kalẹ̀ wípé nisaa'ukum arzun lakum, wọ́n sọ fún wọn wípé ọgbà oko wọn Iná níyàwó wọn, fa'atu arsakum anna shi'tum, ọ̀nà bí ọba wù yín ni ẹ gbà wọlé.
Ìyàwó wọn o. Bọ́gbò kó bá fọkàn náà báyìí, ọba wọlé lọ́kàn. Wọlé níwájú, wọlé.
Anabi wa ń sọ fáwọn sahaba wípé ntọ́lọ̀ ń wí yìí, àyà yìí, ẹ má jẹ́ ọ́ dàrú mọ́ yín lójú o, tẹ́ máa lọ lè wọlé níbi ẹ̀gbin. Ó ti yé báwọn.
Hayyakumullah.
Tẹ́ lọ lè wọlé níbi tí ẹ̀gbin ti ń jáde, ibẹ̀ kọ́ o, ibi tí ẹ̀jẹ̀ ti ń jáde, tí obìnrin ti ń ṣe menstruation, ibẹ̀ lẹ́ẹ̀ ti wọlé. Torí pé nbẹ tẹ́ ti mọ̀ ní wípé fa'tasilu nisa fil mahidi. Ọlọ́run ti ànábì ní tún fún wa pé Ọlọ́run ti sọ fún yín pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ má sùn máa, torí kò fẹ́ kíkiní wọn kan ẹ̀gbin. Ó ti yé báwọn. Tọ́ba yìí ti dá ẹ̀jẹ̀ wọn dá kúrò níbi tí nǹkan lè wọ̀, ẹ̀jẹ̀ wọn ò ní sí ń bẹ̀ mọ́, yóò dá yẹnyẹn.
Tí ó ti jáde.
Ó ti yé báwọn. Nígbà wọn ni ọwọ́ ní fa àtúhùn náà min haythu amarakumullah, ẹ wá súnmọ́ wọn bí tọ́lọ̀ ń pa yín láṣẹ níbi ààyè wọn. Àmọ́ bí ibi tí ẹ̀gbin ti ń jáde lọ́nà kejì lẹ́yìn ẹ̀gbin bẹ̀ ò lè tán.
Òun náà ń pè ní anasex.
Anasex àbí? Ẹ̀gbin bẹ̀ ò lè tán, ibẹ̀ ń kọ́ o. Anabi wa ní, anabi ní ìdá àtàhà vi kubuli ha min duburi ha. Ó ti yé báwọn. Fala harajun alayhi. Ọgbọ́ bí ọba bọ́ba wá látẹ̀yìn, àmọ́ jásí wípé ibi tọ́lọ̀ ní ó fi bọ̀ ló fi bọ̀, kò sí láì fi ń bẹ̀.
No problem.
Àbí àmọ́ la ya'tiha fi duburi ha min duburi ha, kò gbọ́dọ̀ gba ẹ̀yìn lọ́ fi bọ́ bi tí Ọlọ́run ọ̀fẹ́ èyí wọn nìkan náà ni ọ̀dà.
Ọlọ́run ò fẹ́.
So fún ẹni ó béèrè béèrè ni gbogbo ibi tọkọ rẹ̀ bá lójú òun ni kó múra. Àmọ́ ẹ wá lọ lè béèrè, ṣé àmọ́ pé a ti sọ ọ̀rọ̀ ti sẹ̀rí àbáwọn, ọ wà tún lè béèrè lọ́dọ̀ àwọn dókítọ̀ ọ̀gbọ́ wípé kí ni disadvantage ti ń bẹ̀ ń bẹ̀ ìfàkọ́sán, wípé ṣé tí ọgbẹ́ bá wà lókè, ṣé wọn ò ní rọ́mọ àbó ní nǹkan kan tó le, tí wọ́n bá sọ pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọba kò bá dáa kó o jìnnà sí.
Bẹ́ẹ̀ni.
So o ti get.
Torí àwọn nǹkan tí ẹ máa ń sọ pé àwọn tó máa ń dúró ṣe wẹ̀ pé ẹsẹ̀ bóyá ẹsẹ̀ yóò padà máa gbẹ̀ kò ní.
Ẹ̀hẹ́n, tó bá ti wá sọrú nǹkan báwọn fún ọ pé ó lè jẹ́ ìpalára fún ọ, ó fi ilẹ̀. Ọlọ́run ò sọ fún ọ pé kọ́ ọ mọ wọlé bí ọba wù ọ. Àmọ́ tí ìmọ̀ tòde òní bá ń sọ fún ọ pé ẹ má máa ṣe báyìí, torí pé ńgbà tí mò ń ṣe, mò ń ka tírà kan, mo wá bá tí ń sọ pé Téèyàn bá fẹ́ wẹ̀, pé ká má máa wẹ̀, kọ́dà yìí jàǹfààní fún gbogbo wa náà, ká má máa wẹ̀ látòrí mọ́. O ti báwọn ìmọ̀ kílẹ̀ ń pè náà, ṣé sáyẹ́nsì lọ́kọ̀ àbí kílẹ̀ ń pè sáyẹ́nsì àbí? Ẹ̀hẹ́n, ẹ má máa wẹ̀ látòrí mọ́. O ti yé?
Àbí bá ti máa wẹ̀ bàbá.
Kéèyàn máa wẹ̀ láti.